Àtàwọn baba ńlá kú wa, òun ni a ti ń yọ jáde, torí pé ayé ti lu jára, gbogbo ẹ̀ ni wọ́n ti translate. Bàbá mi nínú ọlá, ẹ káàbọ̀, mú kí yín. Ṣó ti yé yín? So àwọn ṣe rí ẹ kàn ń fira yín ṣẹ̀sìn àgbáyé, ẹ wá ń fi ànábì Muhammadu yẹn fi ń ṣe ẹ̀sìn ńlá, nítorí àwo ò sọ fún yín pé ẹ wá ṣe ìṣẹ̀ṣe o. Ibi tó bá ti ever ṣe fídíò lórí ètò mi, tí bá ti ever ṣe anything, tí bá sọ pé ó yá, máa bọ̀, ẹ máa bọ̀ wá sí ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ló lè ṣe, ẹ máa bọ̀, ẹ lọ gbé jáde, ẹ lọ gbé fídíò yẹn jáde. Èmi ò wá síbí láti wá sọ fún yín pé kẹ́ wá ṣe ìṣẹ̀ṣe. As a matter of fact, you don't need to do any ẹ̀sìn. As ọmọ Yorùbá, nǹkan kò ní ṣe. There is nothing like hellfire, there is nothing like aljana. Nǹkan tí wọ́n fi mú àwọn èèyàn, tí wọ́n fi fi ẹ̀rù sínú àwọn èèyàn nìyẹn. Àlìjọ́nà àti hellfire yẹn ni wọ́n fi fi ẹ̀rù sínú àwọn èèyàn, tí wọ́n fi wò pé òkè, jẹ́ ká kúkú máa bá wọn ṣẹ̀sìn yìí náà lọ. Àwa mú evidence wá, á sọ fún yín pé ànábì jí pátá, ànábì jalè, ànábì dó òkú, àkí èèyàn kó dẹ̀ máa dó ẹni tó ti kú. Ànábì ni ẹni tó ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ànábì àti ìgbẹ́lòbí tó tún ṣe. Inú ìwé yín la ti ń yọ, inú ìwé yín la ti ń yọ gbogbo. Ànábì dó ọmọ ọdún 9. Ẹ rí pé àwọn ẹ̀yìn àwọn kan purọ́, wọ́n ń defend àwọn eléyìí ẹlẹ́nu yánmọ̀yánmọ̀ tó lanú lẹ̀ bí ìgò tàdá yìí. Ó wá ní pẹ̀lú full chest ẹ̀. Kódà ó ṣépè fún àwọn àáfàá tí wọ́n sọ wípé ànábì ò ṣe bẹ́ẹ̀. Ó ṣépè fún, ó sọ fún wọn pé ànábì ṣe bẹ́ẹ̀, kọ́dẹ̀ má ever sọ bẹ́ẹ̀ láéláé mọ́ pé ànábì ò dó ọmọ ọdún 9. Ó sọ bẹ́ẹ̀ náà. So inú ìwé yín ló wà. Tó bá wá ní kí wọ́n máa kà, ẹ wọ́n máa manipulate. Ẹ rò pé àwọn èèyàn tó ń wò yẹn, rò pé wọn ò gbọ́n. Àwọn èèyàn ti gbọ́n. If you know, tó bá jẹ́ wípé ẹ ní àyà, tó bá jẹ́ wípé nǹkan tẹ́ ń ṣe, tó bá jẹ́ wípé ó jọ yín, ó dá yín lójú, tẹ́ ẹ bá wà sure of nǹkan tẹ́ ń ṣe, you will not defend it. You will leave it for people to decide. Tó bá jẹ́ wípé èmi ń sìn bí, for instance, bẹ́ẹ̀ mi ṣe wá sí, tó bá jẹ́ pé mò ń jáde, mo wá sọ fáwọn èèyàn pé ẹ kúrò nínú ìsìlámù, ẹ wá ṣe ìṣẹ̀ṣe, ẹ̀hẹ́n, that's another thing. Rí pé mi náà ti ń polówó nìyẹn. Even though tó jẹ́ wípé ìṣẹ̀ṣe yẹ ìṣẹ̀ ìṣe, ẹ máa gbọ́ simple Yorùbá táwọn ẹlòmíì ò ní ọpọlọ mọ́. Ìṣẹ̀ ìṣe, òun ló ń jẹ́ ìṣẹ̀ṣe. Kí ló ń jẹ́ ìṣẹ̀? Ìṣẹ̀ mean origin, nǹkan tó ṣẹ̀ wá láti ìbẹ̀rẹ̀, beginning. That is the meaning of ṣẹ̀. Ẹ káàbọ̀, bàbá mi Tẹ́rẹ̀ Ọmọládé, ẹ kú gbogbo àmú kìyìn. Kí ló ń jẹ́ ìṣẹ̀? Ìṣẹ̀, nǹkan tó bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Ìṣe, nǹkan táwọn èèyàn ń ṣe. Ó mì ní pé nǹkan táwọn èèyàn ti ń ṣe láti ìbẹ̀rẹ̀, that is ìṣẹ̀ṣe. Now, ìṣẹ̀ṣe yóò wá tún wá fún yín lọ́rùn pé tẹ́ ẹ̀ bá ti ṣe ìṣẹ̀ṣe o, ẹ máa lọ sínú iná àlùjọ ìjọ ànámọ́ o, àbí ẹ máa lọ ẹ fàyà o. Èmi ti rí ẹ̀ lọ́tọ̀ babaláwo tó máa jáde, tó máa ní tó máa àwọn bá náà fẹ́ lọ ṣe ẹ̀sìn kan tí ò ń ṣe ìṣẹ̀ṣe àbí ìsìlámù àbí kinní kan, pé ṣáwọn máa pa ni, àwọn máa fílẹ̀ ni, àwọn ò ṣáà lè pa. But tí èèyàn kan nínú yín, kó tẹ̀ má jọ ọmọ yín gan, bẹ́ẹ̀ ṣe máa pa ẹni yẹlẹ máa wá kiri, kì í dẹ̀ ṣẹjọ́ yín o. Nǹkan tí ànábì mọ̀ọ́mọ̀ yín tó sọ fún yín pé kẹ́ máa ṣe nìyẹn, inú ìwé yín ló wà. Ìyẹn làwa dìde fún pé láyé ó ti ń ṣẹlẹ̀ ní ilẹ̀ àwọn Haúsá, kò ní ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa, àdàbí tó bá jẹ́ wípé àwọn irúnmọlẹ̀ yẹ kọ́ lọ tẹ ilẹ̀ tí ẹ wà yẹ dé lókù. Ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá, kò ní àwa yóò ní gbà kó ṣẹlẹ̀ nílẹ̀ wa. So tó bá jáde tó sọ pé àwọn àlè ní Ṣàngó, Ṣàngó ṣe gbá, Ṣàngó ṣàgó, Ṣàngó kí àwọn tó ń sọ fún wọn máa sọ fún ẹ pé bring out your evidence, bring out your evidence. Gbogbo nǹkan táwa ń sọ, we are not saying it for fun. A sọ torí pé a fẹ́ fi ba ayé ànábì jẹ́, a sọ torí pé ìwà ànábì ni òun, torí pé a rí ìwà yẹn lára ẹ̀yin tẹ́ ń tẹ̀lé. Ìtorí ẹ̀ la ṣe lọ ń ṣe investigation pé àwọn people yìí, níbo ni wọ́n ti rí ìwà yìí? Because ìwà yìí ò kì í ṣe ìwà ọmọlúàbí, ìwà yìí ò kì í ṣe ìwà táwọn bàbá ńlá bàbá wa jogún fún wa. Ibẹ̀ láti wá rí wípé ìwà jàgídíjàgan, ìwà wèrè, ìwà ká máa bọ́mọ kékeré. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ jẹ́ mùsùlùmí tẹ́ ń wò mí lénìí, I'm using this opportunity to tell you, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ìyá, tẹ́ jẹ́ abiyamọ, tí ẹ kì í ṣe abiagba, Tẹ́ ẹ̀ ń wò mí ní ọ̀sán yìí àbí ní alẹ́ yìí, according to kíbi tẹ́ bá wà, àwọn ọmọ yín obìnrin tẹ́ lọ fi sílé kéwú, tó bá ti pé 9 years, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ máa wò dí wọn wò, because àwọn obìnrin wa, they are so nonchalant. Wọ́n ti fi poverty báyé wọn jẹ́ Nàìjíríà, tó jẹ́ wípé they don't even take care of their children anymore. Tí ọmọ ẹ tó bá wà nílé kéwú, tó fi ọmọ sílé kéwú, tí ọmọ yẹn bá jẹ́ ọmọ ọdún 9 lọ sókè, tètè lọ máa ṣídìí ẹ̀ wò, kó lọ máa investigate, because àwọn àáfàá burúkú yìí, wọ́n ti máa ti okó bọ àwọn ọmọ yín nídìí. Kì í ṣẹjọ́ wọn o, nǹkan tí Muhammadu wọn ṣe ni. Muhammadu ló instruct wọn. Ẹ káàbọ̀, bàbá mi Andrew Adéyẹmí, ẹ káàbọ̀ sà. So ẹ lọ máa inspect ìdí àwọn ọmọ yín, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ abiyamọ. Àwọn ò ní sọ fún yín nǹkan tẹ́ máa ṣe. Tẹ́ bá ní ọpọlọ, ẹ̀yin lẹ máa fi ọpọlọ yín lẹ máa fi make a decision yín pé, do you still want to continue in this thing you are doing or not? Iṣẹ́ tiwa ni wípé kí àwa bẹ̀rẹ̀ sí ní tú àṣírí. Bàbá mi Kingsley, ẹ káàbọ̀. Káwa bẹ̀rẹ̀ sí ní tú àṣírí, ká máa kà á fún yín. Ẹ wá fúnra ara yín, ẹ wá jókòó, ẹ wá digest, ẹ wá make the decision fúnra ara yín. Nǹkan táwa wà fún nìyẹn, and we have come to stay. Àṣírí ànábì máa tú, ó tiẹ̀ ti ń tú ni. So ẹ̀yin èèyàn tẹ́ bá ń rí wọn káàkiri, torí ẹkún yìí ti pọ̀ jù, kí ló dé? Facebook gan mọ̀, Facebook mọ̀ pé àwọn kan ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí. Facebook ń feel ẹ̀, TikTok ń feel ẹ̀ pé àwọn kan ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹkún yìí ti pọ̀. Ṣó ti yé yín? Wọ́n máa sọ pé Ṣàngó ṣe gbá, Ṣàngó ṣàwo, Ọ̀ṣun ṣe gbá. Ẹ sọ fún wọn pé ẹ fún wa ní evidence, ẹ fún wa ní archaeological evidence. Tẹ́ ẹ bá tiẹ̀ ní written evidence, ẹ fún wa ní archaeology evidence. Kì í ṣe ìtẹ́ máa ṣẹ̀ṣẹ̀ lọ́kọ̀wé o. Gbogbo àdìtì yín tá n kà, wọ́n ti kọ́ 200, 300 years ago. Ta ló ń wú wá ń sìn? Ọpẹ́lọpẹ́ íńtánẹ́ẹ̀tì o. Kùránì yẹn mọ̀ àtìgbà tí wọ́n ti kọ́. Ṣó ti yé yín? Kò ń ṣe ìsìn ni wọ́n ṣe kọ gbogbo nǹkan tí à ń wú jáde wá fún yín, bí ànábì ṣe bọ́ ọmọ ọdún mẹ́ tó fẹ́ ọmọ ọdún 6, tó bá sùn lọ́mọ ọdún 9, bí ànábì ṣe bá òkú sùn. Ìyá Abdultalibu, Fatima lórúkọ òun náà. Ànábì tí ó kó bọ woman yẹn ń di lẹ́yìn ìgbà tó ti kú tán, ànábì wá sọ wípé torí pé òun ti tó kó bọ woman yìí ń di o, pé ó ti di ìyá Islam, ó ti di èèyàn kejì tí Allah tó yọ́nú sí lálùjọ náà. Òun ni ó fi cover up fún ìwà wèrè tó wù yẹ ìyá ànábì. Inú tẹ́ ẹ bá fẹ́ mọ nǹkan tí mo sọ fún yín, ẹ máa bọ̀ lórí TikTok, ọ máa ṣí fún yín. Tẹ́ bá ti wá sí TikTok, ẹ kàn sọ pé ẹ jọ̀ọ́ o, ẹ fẹ́ kí wọ́n ṣí ibi tí inú ibi tí wọ́n ti sọ níbi tí Muhammadu tó ti bá òkú sùn. Wọ́n máa ṣí fún yín, tó máa kà fún yín báyìí, wọ́n máa kà ní Lárúbáwá fún yín, wọ́n á kà ní English, wọ́n á kà fún yín Yorùbá, kò rújú. Ṣó ti yé yín? Ẹ máa bọ̀ lórí MS Bàbá Àkànbí Ọlọ́ba ẹ, olówó Èkó ẹ, Allah's wife. Wọ́n máa ṣí pé ibi tí Muhammadu, ẹ máa fi ẹnu yín lẹ, ẹyin ẹnu yín lẹ máa fi kà á. Ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ ní time, so mi ní lè máa ṣí fún yín bí mo ní o tí oh orí fún yín lọ mo ní, but torí pé time, mi ní lè ṣí fún yín, but èmi fún yín ní 100% assurance pé tẹ́ bá wá sí orí TikTok MS Bàbá, wọ́n máa ṣí báyìí fún yín, tẹ́ máa fi ẹnu ara yín kà jáde bí ànábì bó ṣe ti okó bọ ìdí òkú. Ṣó ti yé yín? Ibi tí ànábì ya wèrè dé nìyẹn. Ṣe rí pàwá ní evidence, kẹ wá bọ́ síta. Àwọn tó ń gbọ́ yín gan, orí wọn ò kì í ṣe pé orí wọn dọ́ta tó yẹ náà. Wọ́n máa bí yín pé kí ló dé tẹ̀ ẹ̀ ṣe sọ wípé Ọ̀rúnmìlà ọmọ àlè ní látijọ́ yìí? Ó ṣe jẹ́ sìn ìta bẹ̀rẹ̀ sí ní tó àṣírí ànábì lẹ́ṣẹ̀ náà Ọ̀rúnmìlà ọmọ àlè. Ẹ wá fọ́, ẹ wá ọ wá fọ́ọ̀jì wèrè olóṣùká òṣì tó máa ń kó òṣùká 12 years sórí yẹn. Ó wá ní ẹ Ọ̀rúnmìlà ó bí erin, ó bí òrìṣà oko. Ọmọ ní òrìṣà oko jẹ́ sí Ọ̀rúnmìlà. Ọmọ òun ní òrìṣà oko jẹ́ sí Ọ̀rúnmìlà. Òrìṣà oko, òrìṣà ní Ọ̀rúnmìlà, irúnmọlẹ̀ ni. Àwa ti lajú, àwa ti kọ́fà ti mọ̀. Àwọn tí wọ́n ti kọ́fà lè máa gbé ní gbogbo gógó yẹn. Àwọn nuisance, àwọn ignorance bíi tiyín tó jẹ́ tiyín, Ẹ bá wa tẹ love, like and share. Àwọn ignorant bíi tiyín tó jẹ́ wípé ẹ máa kà A'udhu billahi minash shaitani rajim, iná tẹ́iná kìríkà kìríkà kìríkà, ẹ kà lọ wù, ẹ wá sọ pé Ọlọ́run ní kẹ́ ẹ mọ́ ní sùúrù. Irọ́ ni o. Nǹkan tó kà fún yín ní Arabic yẹ, òun kọ́ ló wà ń bẹ̀. Mo challenge gbogbo ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá pátá. Mo fi èní, mo fi challenge gbogbo ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá tẹ máa ń lọ sí wáàsí tó máa ń ṣe, táwọn àáfàá yín máa ń ṣe. Tí wọ́n bá ti ń ka wáàsí yẹ, ẹ sọ fún wọn ní pé ẹ fẹ́ máa kọ́lẹ̀. Ẹ mú báírò àti ìwé dání tẹ bá ti ń lọ wáàsí, àbí gbogbo àwọn oníwàásí orí Facebook, ẹni pé kí ẹ̀yin, mo challenge gbogbo àáfàá, gbogbo ìmáàmù, gbogbo ṣèyíkì tó máa ń sọ̀rọ̀ lórí Facebook àti tó lọ máa ń ṣe wáàsí wèrè tẹ máa ń ṣe yẹ, mo challenge yín. Tẹ bá ti ń ṣe wáàsí yẹ, gbogbo kéwú tẹ máa ń kà yẹ, ẹ máa fún wọn ní verse. Òyìnbó ti ṣayé dẹ̀rẹ̀ kan, sọ fún wọn pé Quran chapter 10 verse 20, wọ́n á kọ́ ọ́ lẹ̀. Ẹ wá sọ fún wọn pé tẹ bá ti nǹkan tí mo sọ yìí, ẹ nǹkan tẹ tí mo sọ ló wà ń bẹ. Ẹ wá ní tó bá ti dé, kọ́ lọ kà á. Ọ̀ tó bá jẹ́ pórí Facebook náà ni wọ́n ti ń wò ó, tẹ bá ti ń sọ, kọ́ máa ṣí, kọ́ máa kà á, bóyá nǹkan tẹ́yìn interpret ló wà ń bẹ̀. Nǹkan tí wọ́n fi gbé àwọn bàbá yẹn ní gógó nìyẹn. Wọ́n máa sọ nǹkan míì ní èdè Àràbù, wọ́n máa tú fún nǹkan míì fún yín ní èdè Yorùbá, torí pé wọ́n mọ̀ wípé kò yé yín. Ẹ̀yin béèrè, ẹ̀ ṣe béèrè lọ́wọ́ wọn látijọ́ yìí wípé láti ọdún tó ti gbé ìsìlámù wá sílẹ̀ kóòtù òjíire, kí ló dé tí àwọn àáfàá ò ṣe tí ìka ibi tí Kùránì ti sọ wípé ẹni tí ò bá ti gba ìsìlámù kí wọ́n pa á? Ṣé ti béèrè lọ́wọ́ àwọn àáfàá yín? Láti ijọ́ tí wọ́n ti gbé ìsìlámù wá sí ilẹ̀ kóòtù òjíire, àgbọ̀rí gbogbo wáàsí táwọn àwọn àgbà wèrè tó pera wọn ní ṣèyíkì, ìmáàmù, àwọn olòṣì, àwọn olè, àwọn olè aláìníṣẹ́, wọ́n ti rí wípé ìsìláàmù ti cast, wọ́n ti rí pé oúnjẹ ti tán lẹ́nu wọn. Mo dẹ̀ ti advice yín, mo ti ní kẹ́ lọ kọ́ṣẹ́, ẹ lọ kọ́ṣẹ́ kápẹ́ńtà. Àwa táwa ń lò òyìnbó, à ń kọ́lé sí Nàìjíríà. Tá a bá fẹ́ kọ́lé sí, àpè yín kẹ́ wá ṣiṣẹ́ kápẹ́ńtà. Ẹ kọ́ṣẹ́ bricklayer, ẹ kọ́ṣẹ́ plumber, ẹ kọ́ àwọn iṣẹ́ ọwọ́ gidi yẹn tó jẹ́ pé tá a bá ti fẹ́ ní ìdí yín, à máa pè yín, à máa send o. Ó sì dájú kẹ́ máa ṣe, kẹ́ máa fi ẹ̀sìn wèrè yìí, kẹ́ fi máa kó àwọn èèyàn ní ẹrú ọpọlọ lọ. Ẹ ti wá rí wípé ọjà yín ti tán lórí àtẹ, ẹ wá ń sunkún kiri. Ẹ wá sunkún lásán, ẹ wá ń bọ̀tà, ẹ wá ń fọ́ọ̀jì oríṣiríṣi history. Ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ̀ kéwú, tẹ́ ẹ̀ mọ̀ kankan nípa kéwú, this is the time for you to start asking your sheikh and imam questions. Èmi ò ní pé kẹ́ wá join ìṣẹ̀ṣe, ẹ má wà, èmi ò invite yín. Èmi ò kí ń ṣe ajíyìnrere ìṣẹ̀ṣe, mi ò jíyìnrere ìṣẹ̀ṣe, ṣóyè yín? Mi ò evangelize ìṣẹ̀ṣe fún yín because I don't believe in it. I believe wípé anybody tí Olódùmarè bá fẹ́ kó wá sínú ìṣẹ̀ṣe, kò sí nǹkan tẹ́ fẹ́ lè ṣe, ó máa padà sórí ìrun ẹ̀, because I am an example. Ó dà ipa máa yọ gèlè yìí. Ẹ táyé kan yẹn jẹ́ bá ń tan, ẹ bá ń tan heat, ẹ bá ń tan AC, kò ṣe heat, ooru ló mú mi. Ẹ bá ń tan AC, ẹ ṣe. Ṣó ti yé yín? Ó dà ṣó yìí, ó ká mi lára ju kí n wé gèlè rẹ mọ́ bínú. Ẹ rí i pé mo ti bẹ̀rẹ̀ irun mi padà torí àwọn àràbù ni o, àwọn, sorry, torí àwọn ẹrú àràbù. Mo mean wọn gan seriously. So bí mo ṣe ń ṣe lọ, ẹ̀yin, bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin ìsìlámù tẹ́ ń ṣe ìsìlámù, kẹ́ bá lè mọ nǹkan ṣe rí téèyàn bá ń ṣe nǹkan lé ayé yìí, you need to know what you are doing. Ẹ̀ẹ̀kan nǹkan lè má ti yín gọ́gọ́gọ́gọ́ pé kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe báyìí. Omi rush lójú mi lánàá, ní alẹ́ àná, omi ó rush lójú mi. Ẹ bi mí pé kí ló fà á? Ẹ dẹ̀ believe pé ọmọ aládé, ẹni tó ń sọ Yorùbá lẹ́nu, wọ́n pè wọ́n wá bí léèrè, wọ́n ní kí ni èrè ẹ ní àlùjọ́nà tó ń sọ fún ẹ yìí? A gbọ́ pé wọ́n ní ẹ̀yìn ọkùnrin, àwọn ọkùnrin pọ́n máa fún wọn ní 72 virgin tó máa lọ máa dó ní àlùjọ́nà. Ókè, ẹ̀yin obìnrin, kí ni èrè ẹ? Ó ní à èrè tóun fẹ́ nìkan Ni wípé kóun jẹ́ ọmọ ọ̀dọ̀ fún ìkan nínú àwọn ìyàwó ànábì. Ṣẹgbọ́ ẹgbọ́rú irú èrè tí ẹni yẹn sọ pé òun fẹ́ jẹ́. Ó ní pé èrè tóun fẹ́ òun ni wípé kóun jẹ́ ẹrú fún ìkan lára àwọn ìyàwó ànábì. Mo ní yé, ìyàwó kan wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Aisha tí wọ́n fi ẹpọ̀n bá yí ẹ̀jẹ̀ látọmọdún 9 ni tí kò fi rọ́mọ bí nílé ayé ẹ̀, àbí ṣé èyí tí wọ́n tó kó bọ̀ ń dì í nígbà tó ti kú, àbí ìyàwó ọmọ Muhammadu Seid tí Muhammadu tọ́ látọmọdún pínṣíní tó tọ́ dàgbà, tó jẹ́ pé òun ló fi fún ìyàwó Muhammadu tún gba ìyà Muhammadu? Mo kàn imagine lẹ́yìn tí kinní bọ̀bọ́ yẹn ńgbà tó fi wà láyé ni. Ó dà pé ó ti lọ, ó máa ń mú mu kú mu. Ṣe rí gbogbo àwọn òbí àwọn oògùn jẹ̀dí tó máa ń polówó láyé sí, tó yẹ pé àwọn ọkùnrin mi máa lọ mu tán tó máa di wàhálà. Ó dà pé kinní yẹn ó wà nílẹ̀ Àràbù ń bẹ̀ yẹn tó máa ń mu. So Muhammadu ti wá mú gbogbo àwọn kinní yẹn tó jẹ́ wípé okú ẹ̀ kò wá lè control ẹ̀ mọ́, kàn ń gba ìyàwó àti ìyàwó ọmọ ìyàwó ẹni àtẹni tó ti kú, because okú yóò ṣà ní láti tì í bọ̀bì kan ṣá. In fact, tá a bá tú àdìtì dáadáa, tí a bá tú olówó Èkó ẹjọ́ ẹ ní láti tú dig àdìp, ó yẹ àdìtì yẹn, ó yẹ kẹ́ dig ẹ̀. If care is not taken, ẹ máa rí ibi tí Muhammadu ti tó kó bọ inú ihò nínú àdìt. Ẹ mọ̀ pé àwọn ò kí ń fabricate irọ́. Tí bá fẹ́ fabricate nísìn, bí àwọn onígèlè wèrè lè tó pèrè ẹ̀ ní Yorùbá Nation àfàyẹ, tí bá fẹ́ fabricate irú irọ́ tó fabricate yẹn sì, màá ní pé ànábì ó lọ tí okó bọ inú ihò. Ó yẹ irú yẹn sì fabrication nítorí àti rí àdìtì tó support ẹ̀. Ṣó ti yé yín? Èmi ò ní fabricate yẹ, ṣùgbọ́n I am looking at that possibility wípé ó possible kí ànábì tó kó bọnú ihò, because èèyàn tó lè tó kó bọnú èèyàn tó ti kú, ah, ó lè tì bọ̀. So tó bá di ọ̀la, tẹ bá rí àdìt tí wọ́n kọ, àdìtì oríṣi méjì ló wà. Wọ́n máa ń pè kan ní sọ̀hí and dohif. Sọ̀hí and dohif. Sọ̀hí yẹn ni acceptable one, ṣó yé yín? Dohif yẹn ni wọ́n ọ̀n accept. Ṣé wá rí inú sọ̀hí yẹn bẹ̀ láti ń yọ gbogbo nǹkan tá à ń yọ, èyí tó wà acceptable. Ẹ má jẹ́ kí n rojọ́ jìnnà. Mo fẹ́ play àwọn videos kan fún yín. Mo fẹ́ play àwọn videos kan fún yín, mo dẹ̀ fẹ́ analyze ẹ̀. Mo ń bọ̀. Ṣe níyà yín ò ní sùn ni, ẹ̀yin gan ò ní fojú korun. Ẹ bá ń gbọ́, you don buy market. Àwọn bàbá ńlá kù bàbá yín, wọ́n ṣe ju eléyìí lọ. So ẹ bring it on. Àwọn ò ní jẹ́ nuisance bíi tiyín láti kàn máa sọ nǹkan tá a rí inú ìwé wèrè tí wọ́n gbé fún yín yẹn láti máa gbé jáde fún yín. Number one, mo kọ́kọ́ fẹ́ dá, mo fẹ́ dá girl yìí lóhùn, mo fẹ́ dá girl yìí lóhùn shortly. Girl tó pèrè ẹ̀ ní Àríkẹ́ or whatever, tó máa ń ṣẹnu bebebebebe. Ìgbà míì ó máa wà reasonable, ìgbà míì ó máa wà off. So ó dà pé àwọn àáfàá wọ́n ti ń fara nù, ìtorí ẹ̀ lòun náà ṣe ti bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ. Mo kàn fẹ́ educate ẹ̀ àti whoever tí wọ́n bá listen sí òun ni mo máa fi bẹ̀rẹ̀ video analysis mi ní ọ̀sán yìí. Ẹ máa gbọ́ nǹkan tí tó ń sọ.
You are a Christian for that matter. You can't win oníṣẹ̀ṣe. Nobody is trying to fight them. They started it. But that's a fact because it's their land. Olódo ni. This is Yoruba land, not Ìṣẹ̀ṣe land.
Okay, now hold on. Àríkẹ́ àbí Àríkẹ́ ló ń jẹ́ àbí whatever, I don't care what you name. Ẹ ti mọ ẹni tí mo play video yìí. Ó ní this is Yoruba land, not Ìṣẹ̀ṣe land. Now I want you to be educated, okay? You need, and I'm going to give you an assignment, because you can't just come to the social media and just open your mouth and say what you don't know. Tó bá jẹ́ wípé you are a reasonable person and you think before you talk, you will make your research before you come out to talk, because kò ń ṣe gbogbo àwọn tó ń tẹ̀lé yín, kò ń ṣe gbogbo àwọn tó ń tẹ̀lé yín ní nuisance. Ṣó yé yín? Àwọn tó rí wọn pé wà lára àwọn tó ń tẹ̀lé yín, and that is why we see people en masse leaving that your stupid religion. Ó ní kò sí nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe.
Pé ilẹ̀ ìṣẹ̀ṣe, pé ilẹ̀ Yorùbá ló wà. That word Yorùbá, if you don't know, let me tell you now, that word Yorùbá kò tí ì pẹ́ tó dé ní ilẹ̀ káàárọ̀ oòjíire as a whole, ní ilẹ̀ àwa oníṣẹ̀ṣe as a whole. I have told you before, you don't need to be an aborisha to be an oníṣẹ̀ṣe. You have the blood of your ancestors in your vein. Ṣé rí ọmọ àlè Muhammadu yẹ, Muhammadu tó lọ báyé Mẹ́kà àti Mọ̀dínà jẹ́ yẹ, òun náà ní blood of our ancestors ẹ̀ nínú vein ẹ̀. As a matter of fact, agbára ìṣẹ̀ṣe wọn ló fi bá àwọn tó bá jà. Ó lọ convince àwọn part of àwọn oníṣẹ̀ṣe nínú wọn tó fi bá wọn jà, ní agbára wọn ló lò. Kò lo agbára Aláwù, because kò sí Aláwù kankan bì kan. Muhammadu náà ni Aláwù, Aláwù ni Muhammadu. Ṣó ti yé yín? Ẹ jẹ́ máa bá lọ. Ó wá sọ wípé, gẹ́ yìí wá sọ wípé there is nothing like ìṣẹ̀ṣe land but Yorùbá land. Àwọn Ọ̀yọ́, you can fact check me if I am lying, àwọn Ọ̀yọ́ ni wọ́n ń jẹ́ Yorùbá. Àwọn Ọ̀yọ́, àwọn ni wọ́n ń jẹ́ kíni, ni wọ́n ń jẹ́ Yorùbá. Ìgbà tí àwọn òyìnbó dé, àwọn ni wọ́n jẹ́ kí gbogbo wa nílẹ̀ káàárọ̀ oòjíire ká máa jẹ́ Yorùbá. That word Yorùbá is not a general name or general word for every ọmọ káàárọ̀ oòjíire. It's not a general word fún ọmọ aládé, no. Many, many years ago, many centuries ago, we don't bear Yoruba. There is nothing like Yoruba. There is a lot of controversies about that name, as a matter of fact, because a lot of people have different kind of histories about that. So, Arike, or what are you called? Bó ṣe fi pé o lẹ́nu tó, you this lady, ẹ ṣáà ti rí.
You can't win oníṣẹ̀ṣe.
You don't know what you're saying. You don't know.
Because it's their land. Olódo ni.
Ìwọ gangan ló lódo.
Not ìṣẹ̀ṣe land.
Okay, this is Yoruba. There is nothing like Yoruba land. I just educate you now. So go and do the remaining research. Okay? I am your lecturer for today. Dẹ̀ mọ̀ pé lecturer ò kí ń spoon feed the student. Wọ́n máa fún ẹ ní clue ní, ìwọ ló máa lọ ṣe research ẹ̀ jáde. Kò ń ṣe primary school, so I will not come here and break it down for you. Just go and make your research about it. Wípé ìgbà wo ni Yorùbá bẹ̀rẹ̀, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní lo the word Yorùbá fún gbogbo àwọn ọmọ aládé? Okay, that is that about that for you, Àríkẹ́ àbí Àyìnkẹ́ àbí whatever you are called. Now, ẹ jẹ́ ká lọ sí fídíò kejì.
Bàbá àgbà Akéwùgbà Gold, bàbá dáadáa, bàbá àlùbáríkà. Àwọn Kìrìsìtẹ́nì fẹ́ yín gan, wọ́n gba tiyín gan. Bẹ́ẹ̀ làwọn oníṣẹ̀ṣe náà, wọ́n gbádùn yín gan. Kọ́lọ́n bá kó bá ṣàlékún dáadáa yín o. Ọlọ́run bá kí ó bá sọ yín lẹ́sàn pẹ̀lú déédéé irú dáwà tí ẹ̀ ń ṣe yìí, kó wọlá àníyàn yín tẹ́ fi ń ṣe irú iṣẹ́ yìí, irú iṣẹ́ tó dáa tẹ́ ń ṣe yìí. Ẹ̀ ń wá peace, humanity, kí Ọlọ́run kó bá fi sọ yín ní ẹ̀san. Kó wọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn àdúrà, ẹ má bínú, mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Ẹ jọ̀ọ́, má bínú, kí ló dé tí Ọlọ́run ọba máa fi ń condemn belief àwọn ẹlòmíì? Kí ló tà Nàbí wa Muhammad, kí ló tó fi ń condemn belief àwọn ẹlòmíì? Because mo rò pé
Ṣé ti gbọ́? Àwọn ọmọ tí wọ́n train ni, because eléyìí bó ṣe wà yìí, bóyá ló ti pọ̀ ọmọ 30 years old now. Ẹ rí i pé àṣírí ti ń tún sìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa tẹ like, love, love, like and share. Ẹ bá mi send ẹ sí gbogbo group tẹ bá wà pátápátá. Àṣírí yìí gbọ́dọ̀ tú, ó dẹ̀ ti ń tú. Àṣírí ti ń tún sìn. Ẹ rí àwọn ọmọ tí wọ́n mú lọ sílé kéwú, tí wọ́n kọ́ nílé kéwú. Ẹ wo question tó ń béèrè. Reasonable question lọmọ yìí béèrè o, reasonable question, because nígbà tí wọ́n gbé Islam wá sílẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire, tó bá jẹ́ wípé àwọn people yìí sọ fún àwọn bàbá yẹn ní ayé ìgbà yẹn wípé Aláwù wọn tí wọ́n parọ́ fún wọn wípé òun ni Olódùmarè, tó bá jẹ́ pé wọ́n sọ fún wípé ó kórìíra ẹ̀sìn míì, Tó bá yẹ pé wọ́n sọ fún pé ó kórìíra ẹ̀sìn míì, pé kò ó láwọn ẹ̀sìn tí kò fẹ́ràn, ẹ mọ̀ pé àwọn ìyá ìyá, àwọn bàbá yẹn, ibẹ̀ ọmọ akọ́kọ́ wò pé, "Ah, irú Ọlọ́run wo nìyẹn? Irú Ọlọ́run wo nìyẹn tó máa fẹ́ràn èèyàn kan tí ò ní fẹ́ràn ẹlòmíì?" Now, ẹ mọ̀ pé láyé ìgbà yẹn, kò sí, a lot of people understand the Lárúbáwá. So àwọn àáfàá yẹn nígbà yẹn, tí wọ́n bá sọ̀rọ̀ kan ní Lárúbáwá, wọ́n sì ń ṣe dọ̀la o, wọ́n máa wá sọ nǹkan míì ní Yorùbá fún àwọn màmá yẹn àtàwọn bàbá yẹn ní ayé ìgbà yẹn. Náà ìgbà tó ti wá ń ju àwọn ọmọ lọ sílé kéwú, bírú boy tó ń sọ̀rọ̀ yìí sìn, ó ti wá ń kà á fúnra ara wọn nínú Kùránì wípé Aláù ó hate àwọn ẹlẹ́sìn kan. Òun ló ń béèrè lọ́wọ́ Akéwùgbà Gold yìí o. Àwọn àáfàá yín, àwọn ṣèyí kìíní, alábòsí, alábòsí ni Akéwùgbà Gold. Akéwùgbà Gold ò kì í ṣe peacemaker, alábòsí ni, because they know the truth. They will not say the truth. This boy is saying the truth. Nǹkan tó wà nínú Kùránì wọn ló ń sọ fún yín. Ó ní pé Aláwù ó fẹ́ràn àwọn kan, kò fẹ́ràn àwọn ẹlẹ́sìn kan, ó condemn àwọn ẹlẹ́sìn kan. Nǹkan tó wà nínú Kùránì bọ̀bọ́ yìí sọ.
Kí ló tà Nàbí wa Muhammad, kí ló tó fi ń condemn belief àwọn ẹlòmíràn?
Ṣe ti gbọ́?
Because mo rò pé èmi wo ni, ẹ má bínú, pé kò yẹ ká Nàbí máa condemn belief àwọn èèyàn náà.
Ṣé ti gbọ́?
Ànábì ní ẹni Ọlọ́run ní ẹni tí ó bá ṣe Islam, Kùránì gan, kò yẹ kí Kùránì máa condemn belief àwọn ẹlòmíràn.
Ṣé gbọ́?
Ó yẹ kí Kùránì preach fáwọn mùsùlùmí nìkan ni náà.
Ṣe ti gbọ́?
Kò nídìí kí Kùránì máa sọ àwọn Christian náà. Kí ló kan Kùránì pẹ̀lú àwọn Christian?
Ṣe ń gbọ́?
Kí ló kan Kùránì pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe náà?
Ṣé ń gbọ́?
Kò fún wọn lẹ̀ náà. Àwọn mùsùlùmí nìkan ló yẹ kí Kùránì sọ fún náà. Ló yẹ kó máa bá sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀ ká báyìí máa kírun. Kùránì náà ṣe comparative ní ẹ̀ náà, bàbá. Ń tẹ́fẹ́ káwa máa ṣe ẹ̀hẹ́n, àwọn fẹ́ tẹ̀lé yín báyìí sí bàbá. But tẹ́ bá bá mi dáhùn béèrè yẹn, kí ló tí Kùránì fi ń sọ pé tí ò bá ṣe Islam yóò wọ̀ náà?
Ṣe ti gbọ́?
Kí ló tí Kùránì fi sọ pé inna dina inda Allah?
Ẹ má bínú, call kan ló ń wọlé. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní kí ló dé tí Ìkùránì fi sọ pé àwọn tí ò bá ṣe ẹ̀sìn Islam máa wọ iná? This boy is asking a reasonable question. Ó ní kí ló dé tí ó ṣe wá, ó ní kí ló dé tí Aláwù àti Muhammadu ṣe sọ wípé ẹni tí ò bá ṣe Islam, pé kí ló dé tó ṣe sọ pé ó máa wọná? So nǹkan tí Ànábì dé sọ yẹ, òun làwọn ń tẹ̀lé. Ṣó ti yé yín? Àṣírí àwọn àáfàá yín ti ń tú báyìí. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ń dìde sìn, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti make up mind wọn pé ànábì yìí làwọn fẹ́ tẹ̀lé strictly. So ìtorí ẹ̀ mo ṣe sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ̀ bá sí bí ngbà tí mo sọ, tẹ́ ẹ bá ní ọmọ ní ilé kéwú tó jẹ́ ọmọ obìnrin, tó jẹ́ ọmọ ọdún 9 lọ sókè, ẹ bẹ̀rẹ̀ sí ní yẹ ìdí wọn wò. Àwọn àáfàá yín ti fi pọ́nrán balẹ̀ ayé àwọn ọmọ yín jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ abiyamọ, tẹ́ ẹ bá jẹ́ abiyamọ, tẹ́ ń ṣàbíagbá, tó jẹ́ wípé ẹ gbé oyún sí oṣù fún oṣù 9, ẹ mọ bó ṣe ń rí lára, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní wòdí àwọn ọmọ yín wò. Àwọn àáfàá yín ti ń fi pọ́nrán wọn ba yí àwọn ọmọ yín jẹ́. Torí kí ni? Nǹkan tí ànábì ṣe ni. Òun lọmọ yìí ń sọ fún yín sí pé ànábì ti sọ, ó condemn àwọn tó ń ṣẹ̀sìn míì. Kùránì sọ fáwọn wípé ẹni tí ò bá ṣẹ̀sìn Islam, iná ló ń lọ. Ó ń béèrè lọ́wọ́ Akéwùgbà Gold, ó ní kí ló dé tí ìmáàmù tí Kùránì fi sọ bẹ́ẹ̀? So nǹkan tí Kùránì dẹ̀ sọ ni bọ̀bọ́ yìí fẹ́ tẹ̀lé. Ṣé bọ̀bọ́ yìí jẹ̀bi? Kò jẹ̀bi. Àwọn Akéwùgbà Gold ló jẹ̀bi, tí wọ́n ń parọ́, tí wọ́n ń tàn wá, tí wọ́n ń gbé ẹ̀sìn wèrè, ẹ̀sìn òṣì, ẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù, ẹ̀sìn abayéjẹ́, tí wọ́n ń gbéga nílẹ̀ kóòtù òjìrè torí olè, torí owó, torí nǹkan tó fẹ́ jẹ. Now àwọn ọmọ kéékèèké yìí tẹ́ wá fi sí ọpọlọ wọn wípé ẹ̀sìn Islam is the best, wọ́n wá ń gbógun nísìnyí, wọ́n wá ń ṣe òṣì, wọ́n ń ṣe gbogbo ìranù tí Muhammadu yìí ń ṣe nínú Kùránì yẹn. Ẹ wá ń kọ́ṣọ̀ wọn. Báwo lẹ ṣe fẹ́ kọ́ṣọ̀ wọn? Báwo lọ ṣe fẹ́ gbọ́? Ẹ wá ní pé àwọn ọmọ yẹn wá ń béèrè lọ́wọ́ yín pé ṣé nǹkan tẹ̀yin sọ ni káwọn tẹ̀lé ni, àbí nǹkan tànàbì sọ? Ẹ jọ, èwo lẹ fẹ́ kọ́ tẹ̀lé? Ṣé nǹkan tí Akéwùgbà Gold sọ òun leléyìí máa tẹ̀lé, àbí nǹkan tí ànábì Muhammadu aláyé bàjẹ́, ajípátápupa, abókùsùn, abọ́mọdé ọmọ ọdún 9 sùn, olè ànábì àtàwọn amẹ̀wẹ̀ ẹ̀, wọ́n lọ jalè? Ibẹ̀ ni màá ti play video bọ̀bọ̀ yìí. Wọ́n lọ jalè. Ẹ má tẹ̀ tí ìlú, ẹ jẹ́ parí eléyìí, ẹ máa gbọ́ o.
Mọ́ní àjò lẹ́ ń tẹ̀lé sáyé, má bínú. Ṣèbí tá nàbí yìí náà ni àbí Àbáwọlá àti ìwò tí àdébí pé tọ̀, torí pé mo gbọ́ fídíò yẹn kan yẹn ní kí ló táwọn mùsùlùmí fi ń condemn àwọn àtàwọn tó máa ń sọ bẹ́ẹ̀ ni o, kí ló tí mùsùlùmí fi ń condemn ẹ̀sìn? Ẹ dúró lórí Kùránì yín, kí lẹ fi wọ́n lé. Bàbá.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ nǹkan tí bọ̀bọ́ yìí sọ? Because Kùránì ló sọ pé kí wọ́n máa condemn. So gbogbo ẹ̀yin mùsùlùmí tí ẹ ní ìmọ̀ mùsùlùmí tẹ̀ ń ṣe, tá à ń tú jáde fún yín, tẹ̀ ń sọ pé ẹ kóníkálukú dúró lórí ẹ̀sìn ẹ̀, mùsùlùmí yín tẹ̀ ń ṣe ò sọ pé kóníkálukú dúró lórí ẹ̀sìn ẹ̀. Ó ní kẹ́ ẹ bá wọn jà ní. Ó ní anybody tí ò bá ti ṣẹ̀sìn yín, ẹ̀sìn tá a dẹ̀ wá ń sọ ìkò ń ṣe lu àwa kọ́ la ní, wọ́n lọ gbé wá ni. Báwo wá ní ẹ̀sìn wèrè tó gbé wá láti ìlú onílùú, báwo ló ṣe máa wá dogun nílùú wa? Àdẹ̀sọpá àfẹ́ àní pé kẹ má ṣe tó bá wù yẹn ṣe nílùú ní abẹ́ ilé yín, but àwọn ò ní gbà. Ẹ tún wá ń ṣe, ẹ tún wá dá ṣe, ẹ dẹ̀ lè dá ṣe, torí according to nǹkan tí bọ̀ yìí sọ, òun náà nìyẹn pé kẹ máa attack àwọn yòókù. Ṣé ẹ̀sìn nìyẹn? Ẹ fi ọpọlọ yín, èmi ò ní sọ anything fún yín, ẹ fi ọpọlọ yín kẹ fi rò ó, kẹ fi digest ẹ. Ọwọ́ á mú àyíká bàbá mi Lẹ́kan Adébáyọ̀ Olùṣàlẹ́kan, mo kí yín sà. Ọwọ́ á mú ẹ̀sìn yìí, wọ́n wá fi ń dalí ayé rú, wọ́n wá fi ń ba nǹkan ní nǹkan jẹ́. Ẹ̀yin alábòsí bíi bàbá Kéwúgba Gold àtàwọn yòókù wọn bẹ́ẹ̀, ẹ wá ní ẹgẹ́ ní kálukú ṣe kiri wíwárà sí Kùránì yín yẹn ló sọ bẹ́ẹ̀ pé kọ́ máa ṣe náà. Àwọn tẹ́ ti gbẹ́ lẹ́yìn tí wọ́n ti ń ka Kùránì, tí Kùránì yẹn ti ń yé wọn, wọ́n wá attack yín padà. Ẹ rí pé ẹ wo bílé ayé yín ṣe rí. Ẹ rí pé nǹkan tí òyìnbó ń pè ní shame, ṣé nǹkan míì wà tó tinú lójú ju nǹkan tí ẹ̀ ń ṣe yẹn lọ? Ẹ mọ̀ pé irọ́ lẹ̀ ń pa fún àwọn èèyàn láti joy joy. Ẹ̀ ń portray ẹ̀sìn Islam bí ẹ̀sìn gidi síwájú àwọn èèyàn, bọ́tàṣírí yín ti wá tó ń sìn. Àwa tá a ti wọnú Islam yẹn rí la wá ń jáde. Kì í ṣe àwọn oníṣẹ̀ṣe ló ń jáde sí yín. Àwọn tó ti wọnú Islam rí, tí wọ́n ti ṣe Islam, tó ti lọ lé kéwú, àwọn àáfàá, àwọn tó ti ṣe wòlímọ̀, tó ti ka kéwú, tí wọ́n ti ṣe wòlímọ̀, àwọn ni wọ́n ń jáde sí yín. Àwọn ni wọ́n ń jáde sí yín. Àwọn ni wọ́n ń tú àṣírí, gbogbo àṣírí tẹ̀ ń bò. Àríkẹ́ àbí Àríkẹ́ àbí whatever you are called, wá gbọ́ nǹkan tí kan lára àwọn bàbá yín ní Ìsìlámù, wá gbọ́ nǹkan tó sọ.
Àwọn mẹ́ta lájọ ní mọ́sálásí, àwa oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì, torílẹ̀ wọn ni.
Ṣọgbọ́n, ṣọgbọ́n, Àríkẹ́, ṣọgbọ́n, ó gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ó nítorí ilẹ̀ wọn ni, ilẹ̀ oníṣẹ̀ṣe ni. Ìgbà tí wọ́n gbé Ìsìláàmù wá sí ilẹ̀ wa, ilẹ̀ kóòtù òjìrè, kò tí ì sí nǹkan tó ń jẹ́ Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá hàn tí ì pé ní Yorùbá ń gbà yẹ. Àwọn oníṣẹ̀ṣe ni. Má gbọ́ o, mo ń bọ̀ o, ẹ jẹ́ n pí ẹ̀ fún ike gbọ́ dáadáa.
Ká dálẹ̀ ká tó sàwọn mẹ́ta lájọ ní mọ́sálásí, àwa oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì, torílẹ̀ wọn ni. Ẹ tó sì fi mọ́sálásí lẹ̀ tẹ́kọ̀ oníṣẹ̀ṣe ni. Súnmọ́ orí burúkú tẹ́ bá dálẹ̀ káàkiri.
Ṣé ti gbọ́? Ẹ̀yin Islam, ẹ̀yin tẹ́ ń ṣe Islam ni mo ní ọ̀rọ̀ bá sọ lẹ́nu. Èmi ò pè yín sí ṣẹ̀ṣẹ̀. Jọ, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ má ṣe ṣẹ̀ṣẹ̀. Ẹ kàn lo ọpọlọ yín kẹ́ fi gbé wò ayé tìlújára. Ẹ yé jẹ́ kí wọ́n máa tì yín tìkùtì lórí ẹ̀sìn wèrè. Ẹni tí ò ṣe ẹ̀sìn kankan, ó better ẹni tó ń ṣe Islam, honestly, torí irọ́ nù Islam pọ̀, irọ́ ti pọ̀ jù. Ẹ̀sìn ọ̀bàyéjẹ́ ni, ó ń ba yé àwọn aláyé jẹ́ ni. Kò sí ìlú kan tí Ìsìlámù pọ̀, tẹ́ àwọn èèyàn tó ń ṣe Ìsìlámù pọ̀ sí, tí ìlú yẹn tòrò, tí ìlú yẹn da. Nàìjíríà dẹ̀ jẹ́ number one. Kò sí ìlú kan tí Ìsìlámù pọ̀ sí táyé wọn da níbẹ̀, Nàìjíríà jẹ́ number one. Ẹ jókòó, kẹ́ wo bí Nàìjíríà ṣe rí láti 1960, kẹ́ wá wò sísìn. Ṣé ó ń da sí ni àbò ń bàjẹ́ sí? Ẹ lọ wo gbogbo àwọn Islamic country tí ò kì í ṣe pé àwọn ni wọ́n jẹ́ original. Ẹ mọ̀ pé bí irú àwọn Saudi Arabia yẹn sìn, a lè ní pé òkè bó tẹ̀ jẹ́ ó láwọn oríṣiríṣi oríṣiríṣi history, ó láwọn oríṣiríṣi history, because ẹ̀ ń ka history, ẹ̀ ń kàwé. So òyìnbó ti sọ pé tẹ́ ẹ bá fẹ́ tẹ́ nǹkan tí wọ́n dẹ̀ fi mú yín nìyẹn. Òyìnbó ní tẹ́ ẹ bá fẹ́ tọ́jú nǹkan fún èèyàn dúdú, ẹ lọ fi sínú ìwé. A lot of you don't read, that's your problem, okay?
Ká wá yọ Saudi Arabia kó, ká yọ àwọn real Arabic country yẹn bíi Qatar, Saudi Arabia. Ẹ wo àwọn bíi Afghanistan, ẹ wo àwọn bíi oríṣiríṣi Arab country tó ti báyé wọn jẹ́, tó jẹ́ pé wọ́n lọ bẹ̀ wọ́n, nǹkan tí wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ nìyẹn, tó lọ bẹ̀ tó lọ báyé wọn jẹ́. Ẹ wo báyé wọn ṣe rí, ẹ wo bí àwọn ìlú yẹn ṣe rí. Kò sí ìlú kan tí Ìsìláàmù máa pọ̀ sí táyé àwọn tó wà nílùú yẹn tí ò ní máa bàjẹ́. The only reason títí Nàìjíríà ò ṣe tí ì worse tó yìí ni wípé torí wọ́n kó wa pọ̀. Ẹ understand? Igbo wà, Yorùbá wà, Haúsá wà, oríṣiríṣi tribe ó wà. A lot of àwọn tó dẹ̀ kó pọ̀ yẹn, wọn ò fi ṣẹ̀ṣe wọn sílẹ̀ 100%. Àwọn Yíbò ń sin àwọn, wọ́n bá àwọn ti ẹlẹ́sìn kiri yóò, wọ́n bá wọn fà á seriously. Gbogbo àwọn ọmọ Yíbò náà ti ń lajú, ojú wọn ti ń là, wọ́n ti ń come back to their ìṣẹ̀ṣe. Gbogbo ìlú ló níṣẹ̀ṣe. Ṣe rí Saudi Arabia yẹ̀bẹ̀ ṣe wáyé tí wọ́n ń fi Kaaba bójú fún yín, wọ́n ní ìṣẹ̀ṣe tiwọn tí wọ́n ń ṣe di ọ̀la nínú Saudi Arabia. Wọ́n ń ṣèṣẹ̀ṣe ń bẹ̀. Kò sí ìlú tí wọ́n ti ń ṣèṣẹ̀ṣe. Àwọn ibi tí wọ́n stop wọn, tí wọ́n jẹ́ kó ṣèṣẹ̀ṣe, tí wọ́n gbà finally, àwọn ìlú yìí, àwọn láyé wọn ó ti wá polúkúmuṣù náà. Kò sí anybody tó ní ẹ wá ṣèṣẹ̀ṣe. I keep saying it pé mi ò pè yín o, mo kàn fẹ́ fi wọ̀nyí bí Ìsìlámù ṣe ń bayé jẹ́. Ẹ má ṣe anything, ó pè jù kẹ́ ẹ ṣe ìsìlámù lọ. Ẹ kàn wà bẹ́ẹ̀, ẹ lọ sí inú iná jáànámọ̀ yẹn lọ́ fi bayé èèyàn jọ́, fi ẹ̀rù lọ́ fi sí ọkàn yín. Iná jáànámọ̀ àti ẹ̀fàyà méjèèjì yẹ, ẹ̀gbọ́n tàbúrò ni, àti kiri àti Islam, but Islam là ń sọ lẹ́nu. Ẹ̀fàyà tí wọ́n sọ fún yín yẹn, ó fi fear sí yín lọ́rùn ni. Kò sí anybody tó ti kú rí tó wá padà wá tó wá sọ fún wa. Ẹ lọ gbé wá, ẹ lọ gbé ẹni tó ti kú rí tó wá padà wá tó wá sọ fún wa pé, ah, báyìí lòun ṣe rí o, àbí wọ́n fún l'opportunity kó padà kó wá fún wa pé ṣé ó ń jóná lọ́wọ́ ni àbó oúnjẹ 72 virgin lọ́wọ́. Kò sí ẹni yẹn lé ayé. So tí ò ti sí anybody tó ti kú, bó ṣe wà, tó bá sùn sí, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la. Tó bá ti sùn báyìí gan, ó mọ nǹkan tó ń ṣe mọ́, ó tó dìgbà tó bá jí. Elédùmarè ti fìyẹ́ ju gbogbo wa lọ. So kí wá ló dé táwọn kan wá ń fi ẹ̀rù sí yín láyà? Kí ló dé tí àwọn nǹkan wá ń fi ẹ̀rù sí yín láyà tí wọ́n wá ń sọ? Ẹ ṣé bàbá mi, Islam is Saudi Arabia tradition. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣe mọ̀ pé Muhammadu yẹ ó ti wá hàdí títí ẹ̀ mọ́ tó fi bayé wọn jẹ́, because ìgbà tí Muhammadu gbé títí ẹ̀ wá, àwọn Saudi Arabia yẹ wọ́n reject, wọ́n sọ pé nǹkan tá à ń ṣe kọ́ leléyìí, àfẹ́ eléyìí, a kì í bọ́mọ sùn. Ṣé nínú history Saudi Arabia ẹ gbọ́ wípé èèyàn kan ó bá ọmọ ọdún 9 sùn yàtọ̀ sí ànábì Muhammad sáláwálé orí ibú? Ṣẹ́yìn gbọ́ wípé ẹnìkan nínú history Saudi Arabia pé ó fẹ́ ọmọ ọdún 9 bí Muhammadu ṣe fẹ́ Aisha, tó bá sùn, tó bá yí ẹ̀jẹ̀? Ṣẹ́yìn gbọ́ nínú history pé ẹnìkan kan fi okú ẹ̀, ó fi bá òkú sùn? Ṣe gbọ́ wípé èèyàn bá òkú sùn? Ẹ ti gbọ́ rí lórí lójú? Èmi ò gbọ́ rí o. Bóyá èmi dẹ̀ ni mi ì tí ì gbọ́ rí. Ẹjọ́ tẹ́ ẹ bá ti gbọ́ ẹni tó bókú sùn rí, ẹ bá wa kọ sórí comment section. Ṣé ti gbọ́ rí? So ìgbà tí òun tó dé, ó bá wọn modify ìṣẹ̀ṣe wọn sí orí burúkú ni. Ó bá wọn modify ẹ̀ sí nǹkan burúkú. Ìtorí ẹ̀ ni kò síbi tí ìsìlámù máa wọ̀ lénìí tán ní bá yé àwọn èèyàn jẹ́ ń bẹ̀.
Tá a bá tún dálẹ̀, ká dálẹ̀, ká tó sà, àwa mẹ́ta la jọ ní mọ́sálásí, àwa oníṣẹ̀ṣe àti kìrìsìtẹ́nì, torí ilẹ̀ wọn ni. Ẹ tó sì fi mọ́sálásí lẹ̀ tẹ́kọ̀, oníṣẹ̀ṣe ni.
Oníṣẹ̀ṣe níṣẹ́ ti gbọ́, ẹni tó fi mọ́ṣáláṣí sílẹ̀. Torí nǹkan tí mo ṣe play video yìí fún yín, torí àwọn wèrè tí wọ́n fabricate story ìyà. Mo ti sọ fún yín, èmi ò, everybody ló ní access sí social media, anybody ló lè fi ẹnu ẹ̀ pé anything, but tán bá ti ń sọ fún yín pé Ọ̀rúnmìlà ọmọ àlè ni, Ọ̀rúnmìlà wèrè, ó ní òrìṣà oko ló bí Ọ̀rúnmìlà, irúnmọlẹ̀ lọ̀rúnmìlà, òrìṣà ní òrìṣà oko. Bàbá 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 ni Ọ̀rúnmìlà jẹ́ sí òrìṣà oko. So but torí pé wọ́n fẹ́ make, torí pé àwọn náà Fẹ́ máa sọ̀rọ̀ báwa ṣe ń sọ̀rọ̀. Wọ́n ti gbàgbé pé àwa ń mú ẹ̀rí wá nínú Quran àti àdìtì wọn. Àwọn náà ṣàwá wò pé káwọn sọ̀rọ̀ wá orí gbogbo wọn pátápátá. Wọ́n wá ń ké kiri orí social media, wọ́n wá ń fabricate story. Ẹ sọ fún wọn pé kó fún yín ní ẹ̀rí. Tí wọn ò bá rí ẹ̀rí ìwé tí wọ́n kọ sílẹ̀ fún yín, ẹni kó fún yín ní archaeological evidence, torí kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn irúnmọlẹ̀ wa, àwọn òrìṣà, àwọn bàbá ńlá bàbá wa tí ò ní archaeological evidence títí dọ̀la. Àwa kọ́ la ṣe o. Gbogbo nǹkan táwọn bàbá yẹn ti ṣe lẹ̀, àwọn òyìnbó náà lọ́ máa wá. Ẹ mọ̀ kọ́ àwọn òyìnbó lọ́ like kọ́ máa tójú bọ̀ nǹkan ní nǹkan. Àwọn lọ́ máa wá, lọ́ máa ṣe carbon dating, lọ́ máa ṣe oríṣiríṣi, lọ́ máa compare, lọ́ máa sọ fún yín pé kinní ṣó ti yé yín. So ẹni pé ẹ má fi ẹnu sọ̀rọ̀ lásán. Àwọn people yìí, wọ́n ń gbé Kùránì yín jáde, wọ́n ń gbé àdìtì yín jáde, ẹ̀ ń fi ẹnu yín kà fúnra yín. Ẹ̀hẹ́n, ẹ̀yin náà ẹ gbé nǹkan kan jáde. Ó lè dọ̀lá sí kí anybody lè jáde sí kó ní ànábì ó tó kó bọnú hò. Ẹ lè èèyàn kan ò kàn lè jáde kó sọ pé torí pé ànábì ń dógi, ó ń dó òkú, ó ń dó ọmọ ékeré, ó ń dó ọmọ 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 ẹ̀ àná, ìyàwó ọmọ ẹ̀ àná dà, àwọn family ẹ̀ gbogbo wọn ló ti bá sùn tán. Iye wa mí pé ká wá sọ pé ànábì ń ti okó bọnú ihò because a ní evidence fún. So anybody tó bá ti sọ fún yín pé báyìí báyìí ni Ọ̀rúnmìlà o, báyìí báyìí ni Ṣàngó o, báyìí báyìí ni kí ẹ sọ pé ẹ jọ̀ọ́ o, àwọn onírọ́lẹ̀ ń pa o, ẹ dákun, ẹ fún wa ní evidence. Evidence is the key. Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́ fídíò bàbá yìí délẹ̀, torí bàbá yẹn ó make sense, bó tiẹ̀ jẹ́ sílámù làwọn náà, but bóyá àwọn irúnmọlẹ̀ ló gbẹnu wọn sọ̀rọ̀, àmọ́ torí tí rọ́bà lọ fógún ọdún, òtítọ́ á bá lọ́jọ́ kan.
Ẹtì wẹlẹ ẹlẹ́bẹ̀ ni wọ́n ń ká. Ẹni ọkọ̀kọ́ kú ní mọ́sálásí Ògbómọ̀ṣọ́ kì í ṣe Christian, oníṣẹ̀ṣe ni. What is funny about it?
Ṣe rí bàbá yẹn ń sòótọ́ fún ẹ, bó ṣe rẹ́rìn bíi wèrè. Ẹ wo bí bàbá yẹn ṣe. Bàbá yẹn ní, "What is funny about it?" He is telling you the fact. Inú mi dẹ́ dùn pé this thing that came out kò jáde lẹ́nu oníṣẹ̀ṣe, because tó bá jẹ́ pé oníṣẹ̀ṣe ló sọ, wọ́n ní irọ́ kiri kan, àfáà bíi tiyín, ẹni tó claim àfáà, bóyá ṣèyí kìíní bàbá yẹn, bóyá kìíní, òun ni ẹnu wọn ló ti ń jáde. So àrí ìkẹ́ àbí kí ló lóòkẹ́ tó ti rí ń sìn pé oníṣẹ̀ṣe ló nílẹ̀, bóyá o fẹ́, bóyá o kọ̀, that's just the fact. I know it's painful to you people to accept. Ẹ tún gbé wá sí ni ẹ ìṣẹ̀ṣe náà ọ gbé wá ni. Ẹ lọ gbé history tó gbé wá, gbogbo history bó ṣe gbé Islam àti Christianity. Kò ń ṣàwa la kọ history, kò ń ṣe oníṣẹ̀ṣe ló kọ àwọn history yẹn. Bí wọ́n ṣe gbé Islam àti Christianity wọ inú ilẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀ ló wà lórí internet. Lọ gbé history bó ṣe gbé ìṣẹ̀ṣe wọ ilẹ̀ káàárọ̀ oòjíire, ó lè rí, àfi tó bá jẹ́ fabricated history. Ó lè rí history with evidence láyé, ò ní rí. And one of the major major evidence wípé àwa kọ́ la ní Islam ni wípé it didn't come to us with our language. Elédùmarè ò ń ṣọba tí ò lọ́pọlọ bí àlá. Àlá, èmi ò lè fi Elédùn Ọlọ́run Elédùmarè dájú, lè fi Elédùmarè wé àlá. Àlá ni ò lọ́pọlọ. Báwo ni ẹ ṣe máa rán èèyàn kan sí mi, wá wá rán pẹ̀lú èdè míì tí mi understand? Tó bá jẹ́ wípé ìgbà tí wọ́n gbé Islam wọlé wa, Yorùbá ló fi kọ, ló fi kọ. A máa ka Kùránì fún yín lẹ́nìí. Èmi ṣèyíkì lèmi lẹ́nìí, ṣèyíkì àbí ustaz ní mi, because ní ṣe rí, ẹ má fọ gbogbo àwọn tó ń pera wọn ní ṣèyíkì, ṣèyíkì, ṣèyíkì ẹ. Lánàá la tún gbọ́ pé the meaning of sheik is bàbá arúgbó. Imagine, ẹ máa rá àwọn ọmọ 12 years, àwọn ọmọ 22 years, àwọn ọmọ 25 years, wọ́n máa pera wọn ní ṣèyíkì àbùrùkìní kan. Àṣé sheik mi ní bàbá arúgbó. That's the meaning of sheik. Èmi ustaz yín, mi tí find out nǹkan tó ń jẹ́ ustaz ṣá. Èmi ni màlíìmù yín lé ní ka Kùránì, àjọ ka Kùránì. Ẹ lọ gbé Kùránì yín, gbogbo ẹ̀yin Ìsìlámù. A lot of you don't even have èyí. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ní ẹ̀ Lárúbáwá lẹ́ni, ẹ̀ẹ́dẹ̀ mọ́ Lárúbáwá òun kà. Ẹ lọ, gbogbo yín, ẹ lọ ra Yorùbá Kùránì. Èmi máa order fún Yorùbá Kùránì, màá bá yín order fún Yorùbá Kùránì ní Màá ọ máa gbé wá sí Amẹ́ríkà bíi màá wá máa ka Yorùbá Kùránì fún yín. Èmi ò ní fi ẹnu sọ̀rọ̀ fún yín mọ́, inú ìwé yín láti máa gbé jáde, á wá máa ka Yorùbá Quran la fi máa tú àṣírí yín. Ẹ ṣé, bàbá mi Andrew Ustaz ìpìlẹ̀ ọ̀rọ̀ Ṣèyíkì ìpìlẹ̀ Ṣèyíkì. Ẹ wò ó, tí bá ti fẹ́ ka Quran bìkan, ẹ mọ̀ wọ́n ní pé a lè máa ṣí orí lásán ka Quran. Wọ́n ní àwọn kinní wọn. So tá a bá ti fẹ́ ka Quran báyìí, ẹ màá wá wé kíní ìbá ẹ má kò tí ì ṣe sí o. Mo kàn ń sọ fún yín ni bó ti tètè mi ò tó 12 years, but ẹ máa bá mi manage ẹ. Tèmi ò dẹ̀ kí n ṣe net bedsheet ní ẹ bá manage rẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá ṣe ti ẹlẹ́nu fífẹ̀ tí mo gbé síbí báyìí, kí má dá yín dúró jù. Ẹ jẹ́ ká ṣe tẹlẹ́nu fífẹ̀ yẹ. Mo ń bọ̀, because these people are just something else. Ah ah, ẹ wá ń ké, ẹ wá ń sunkún, ẹkún yìí ti pọ̀ jù. Ó wá sórí TikTok, ó wá sórí TikTok, ó wá fi Muhammadu ṣe ẹ̀sìn àgbáyé. Ìyá àbúrò yìí mọ́, ó wá sí orí TikTok, ó wá fi mọ́. Ẹ máa gbọ́ o, mi ní pẹ́ lórí ẹ̀jẹ̀ sáré analyze.
Èmi mo sọ pé ẹ̀ ń bẹ̀rù ìgbójo ní.
That's the àbúrò ìmọ̀ orí ẹ̀ ò pé. Honestly, mi ì fi bú ẹ o. Tó bá sọ pé orí èèyàn ò pé, ó mọ̀ pé ó mìíràn pé èèyàn ní mental illness ni, ó ní láti lọ sí psychiatric. Wọ́n sọ pé ó ń bẹ̀rù ẹ̀. Excuse me, who are you, for crying out loud? Ṣé torí irùngbọ̀n wèrè àti fìlà tó máa ń gbé sórí, yọ fìlà òṣì tó wà lórí ẹ̀yẹ, kó gbé irùngbọ̀n yẹn, kó gbé kúrò, ká tiẹ̀ rí ẹ bó ṣe rí. Wọ́n sọ pé wọ́n ń bẹ̀rù ẹ. Kí ló ń bẹ̀rù lára ẹ? You nuisance, ìwọ tó mọ anything, you don't have this, you don't have brain. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ.
Gbọ́ yẹn bó mo ti ráyè tí mo ti máa gbọ́ nǹkan táwọn èèyàn sọ.
Gbogbo ilé àbúrò
ẹ Akànbí, ẹni sùúrù, ta ló ń jẹ́ Akànbí, ẹni sùúrù.
Ṣé ti ṣe tán, ṣe ready?
So ẹ̀hún, ṣé kí lẹ rí sí nǹkan ta ní Muhammed jalè ilé ẹjọ́?
Wọ́n ní Muhammadu jalè ní o, ní wàhálà dé o. Ẹ ṣáà ń rí evidence. Ṣé ti rí nǹkan tí mò ń sọ fún yín nìyẹn? Tá a bá sọ pé Muhammadu jalè, kì í ṣe pé torí a fẹ́ fi ba Muhammadu jẹ́, torí Muhammadu jalè fọ̀rífọ̀rí ni. Ṣebí evidence lọ gbé wá yìí. Wọ́n dẹ̀ máa tún sọ fún yín, wọ́n máa quote chapter ẹ̀ fún yín, wọ́n máa quote verse ẹ̀ fún yín, wọ́n máa ní pé kẹ́ lọ kà á. So kí wàá ní wàhálà? Màmá, ẹ ní sùúrù, màmá gbé yín wọlé, jẹ́ sáré ṣe lè.
Kò sí àáfàá tí ó kì í búlẹ̀ yìí.
Ah, irọ́, a má ṣe báyìí. Mò ń bọ̀. Ah, irọ́, mò ń bọ̀. Àbúrò yìí mọ́ la fẹ́ gbọ́. Mò ń bọ̀ o.
So ẹ kálẹ̀.
Èmi ni mo sọ pé ẹ̀ ń bẹ̀rù ìgbójo ní.
Èmi ò mọ, èmi ò gbọ́ nǹkan kan, èmi ò gbọ́ yẹn bó mo ti ráyè tí mo ti máa gbọ́ nǹkan táwọn èèyàn sọ.
Gbogbo ilé àbúrò
So ẹ Akànbí, ẹni sùúrù, ta ló ń jẹ́ Akànbí, ẹni sùúrù.
Ṣé ti ṣe tán, ṣe ready?
So ẹ̀hún, ṣé kí lẹ rí sí nǹkan ta ní Muhammed jalè ilé ẹjọ́?
Muhammadu olè ní o, ìwé wọn ló sọ bẹ́ẹ̀.
Muhammed jalè.
Àwa kọ́ la sọ bẹ́ẹ̀ o. Olè ní Muhammadu o.
Ṣé network ẹni sá lọ?
Kò sí àáfàá tí ó kì í búlẹ̀ Yorùbá.
Kò tiẹ̀ sẹ́yìn tó kọ́ àwa pẹ̀lú yẹ.
Akànbí, ẹni sùúrù náà, ẹ má fún anybody, ẹ ní sùúrù.
Kò bá máa bú gbogbo wọn.
Ṣé ẹ ṣe gbọ́ bí Muhammadu jalè àbẹ́ ẹ̀ gbọ́?
Ẹ bá tẹ love and like, ẹ jọ̀ọ́ o. Ẹ jẹ́ mọ̀ pé wà ń bẹ̀. Ẹ bá mi tẹ love and like.
Lórí pé Muhammadu jalè, àwọn ọ̀rọ̀ tí ẹ sọ lórí ẹ̀, gbogbo yín ó pọ̀ dùn.
No, ẹni sùúrù.
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Ẹ ok, nǹkan tá ìwé ta kà ń sìn ní Alitabari, volume 9, page 31. So ní bíbá yín sìn.
Kì í ṣe Alitabari, kì í ṣe Alitabari.
Kí wá nìkan náà?
Kì í ṣe Alitabari, At-Tabari.
Ṣé ti rí ibi tẹ́ ti rí pé bọ̀bọ́ yìí ò gbádùn? Èèyàn kan pè nǹkan ní àlùtàbárí, ó ní kì í ṣe àlùtàbárí, is àlùtàbárí. Kí ló kàn mí pẹ̀lú èdè wèrè? Ṣé Islam Arabic ó jẹ́ èdè tiwa? Àbí bẹ́ẹ̀mi ṣe máa ń sọ òyìnbó ń bí, ṣé báwọn ọmọ òyìnbó ṣe máa kò síbi? Èmi bí mo wà, mi ò kí ń rún mi rún mú sọ̀rọ̀, mi ìdẹ́ ń sọ òyìnbó bí òyìnbó ń bí. Èmi mo máa sọ òyìnbó pẹ̀lú accent mi táwọn òyìnbó gan fi máa bí mi pé, "Where are you from?" ni. Wọ́n wá pè nǹkan fún ẹ ní àlùtàbárí, inú ẹ̀ òdo wá ní kì í ṣe àlùtàbárí, àlùtọ́bọ̀rì. Ṣé Intelligence conversation yìí, ó yẹ kó ti mọ̀ pé this guy that is talking to you is a Yoruba person and he doesn't give a nonsense about the nonsense Arabic language tó lọ fi ayé ẹ̀ kọ́. Ó ti lọ fi gbogbo ilé ayé ẹ̀, àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n ń ṣe professional course tó máa mú ìdàgbàsókè wá sí ilẹ̀ wọn, sí community wọn, sí society wọn. Gbogbo òṣì tó lọ ṣe, tó lọ fi kọ́ Arabic, tó bá jẹ́ pé ó lọ fi ka doctor sí, àbí ó lọ ṣe lọ́ọ̀yà, àbó lọ ṣe nọ́ọ̀sì, àbó lọ ṣe accounting, wàá wúlò fáwọn ará àdúgbò wa. Lọ kọ́ èdè lásán, èdè Àràbù, ó lọ fi àìmọye ọdún kọ́. Ọjà tí wàá tán nínú gbá yín, ṣe wá ṣe ìkẹyà àlìtàbárì àlùtọ́bọ̀rì, ayé àlùtọ́bọ̀rì ó máa blow ni.
Àtàbárí tó ní kọ́ díẹ̀ tó sọ.
Bàbá ẹ má ṣe yọnu, ẹ má dìbò, ẹ jẹ́ ká kàn bẹ́ẹ̀ ní sọ̀rọ̀, ẹ jọ.
Discussion Ẹ mọ tó máa ṣẹlẹ̀.
láti mọ̀, èmi ò fẹ́ mọ anybody. Èmi ò sí láfta orúkọ anybody, ẹ ká kàn ṣe normal, àwọn èèyàn wá síbí, ká kàn bá wọn sọ̀rọ̀, ẹ jọ.
Mo ti send mo ti send message sí gbogbo yín tẹ́lẹ̀.
So ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, èmi ò rí message.
No, Emma, discussion.
No, Mr.
If you want to, if you want to, if you want to like dialogue, if you want to dialogue, you need to like you need to like you need to do it academically.
Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Mo sọ pé Mi ní time yẹn, alitabari salitabari, mi ìṣọmọ lágbára.
No.
So kí lẹ rí síwèé yẹn?
Just calm down, just calm down. Let me make something clearly to you.
Kí lẹ rí síwèé? Kí lẹ rí síwèé yẹn? Wọ́n ní Muhammadu jalè, wọ́n
You know what will happen? Tani ọ̀gá yín? Torí àlè máa sọ̀rọ̀ sí kí gbogbo wa máa.
Ṣó ti rí wèrè ń bèrè ọ̀gá? Wèrè ó ń bèrè ọ̀gá, kí ló kàn ọ̀gá pẹ̀lú eléyìí? Àwo ò lọ́gàá, kò sọ́gàá, wò ń ṣe èyí. So understand, ìwé wèrè tẹ́ ẹ kó wá, òun là ń lò against yín. Inú ìwé yín ni gbogbo nonsense ìwà wèrè tẹ́ ń ṣe, tẹ́ ti hide ẹ̀ fáwọn èèyàn wa for years. Ibẹ̀ la ti ń mú ká. Everybody dẹ̀ ló ní access sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí báyìí, ẹ ní access sí. You can go online and search for it on video. Ìmíì wà tó jẹ́ wípé you have to pay for it. We are paying to buy them to get this information. So ẹni tó bá dẹ̀ fẹ́ mọ information kò ní mind láti sanwó fún. So wá sọ pé ta lọ̀gá? Ayan gba ẹnu ẹ, ìwọ lọ̀gá.
Nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ, kí ló rí sí pé Muhammadu jalè nínú
Simple simple question ń béèrè lọ́wọ́ ẹ pé kí ni nǹkan tí ìwọ rí gẹ́gẹ́ bí ọmọ ẹrú tó jẹ́, kí ló rí sí pé Muhammadu jalè? Ó wá ń béèrè pé ẹ ta lọ̀gá yín? Ta lọ̀gá tiwọ́?
Rárá, ọ̀rọ̀ ìpè Muhammadu jalè, eléyìí nìkan kọ́ ni. Ní sùúrù.
Ní sùúrù.
Eléyìí nìkan kọ́ lẹ sọ.
Ìkan náà ni gbogbo
Mo fẹ́ padà, a máa gbé láti farabalẹ̀, a máa gbé láti ibi tó ti sọ pé, a máa gbé láti ibi tó ti sọ pé Muhammadu jí pátá pupa.
lẹ́yìn bàbá bàbá
Jẹ́ ká gbé láti bẹ̀, a máa dé bí báyìí.
Sọ fún ẹgbọ́n mi, sọ fún ẹ, ìwọ kọ́ ló máa dictate fún mi. Ìkan ta kọ́kọ́ ká, ìwà kọ́kọ́ dá àwọn ẹ̀ náà, ṣé Muhammadu
Ah, mo máa love olówó Èkó o. Mo love olówó Èkó bàjẹ́. Bí olówó Èkó yẹ bó mú olówó Èkó bó ṣe lóòótọ́ yẹ, ó máa tún máa sọ fún wọn, "This is my platform. You people are so rude. You don't have manners. You will go to other people's platform." Ṣé rí, tó bá jẹ́ pé nǹkan tẹ́ gbé dání, tó bá jẹ́ wípé ó ṣọ̀ fún yín, èmi mo ti wá sórí platform many of you rí lórí Facebook, lórí TikTok. Tí bá ti débẹ̀ báyìí, wọ́n máa mute comment mi wá sókè o. Lórí comment section, wọ́n dẹ̀ máa mute mi. Tí bá ti rọra sọ one second, one comment tí mo mi ní mi bú wọn o, mo kàn béèrè béèrè question ni o, wọ́n ti block mi. Wọ́n mọ̀ pé ìyá aláìyá bàbá ńlá kún wọn là wá. Àwọn tí wọn ò mọ history, àwọn tí wọn ò understand ilẹ̀ káàárọ̀ oòjíire, àwọn ló máa ń gbé wá sókè because wọ́n mọ̀ pé àwọn máa lè bully wọn. Tó bá bí ìyá láyà bàbá ńlá kú bàbá yín dàtí bá wá sórí TikTok show ẹnì kankan yín, ẹ gbé mi wá sókè. Ẹ lè rí mi gbé wá sókè because ẹ mọ̀ pé màá fún yín jẹ pẹ̀lú ẹ̀yin àti Muhammadu wèrè tẹ́ ń gbé kiri. So I love Olówó Èkó for that. He control his platform pé this is my platform, you are not going to come here to dictate what I'm going to do or what I'm going to say for me. So kudos to Olówó Èkó. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí join wa lórí TikTok, ẹ lọ join wa, kẹ́ lọ wá Olówó Èkó, MS Bàbá ẹ, gbogbo wa la wà ń bẹ̀, àtò ìpínlẹ̀ ọ̀rọ̀ náà wà ń bẹ̀.
Dictate fún ẹ.
Bẹ́ẹ̀ da answer.
Mi dictate fún ẹ.
Àbí kò jalè? Ṣó jalè?
Sórí ohun tí wọ́n tún, sórí ohun tí wọ́n ń kà fún ẹ yẹn gan, ó tún rí túsédè Yorùbá bó ṣe yẹ. So fún délé yìí, Muhammadu ò jalè.
Ó jalè, Muhammadu jalè.
Oye.
Ó yá kà mọ́.
Even what they read from the English translation you are interpreting to Yoruba language, you were not able to translate it better to Yoruba language.
MS, ẹ kà ṣe báyìí, MS.
Ṣé kọ́ kà á fún ẹ kó dẹ̀ tún ní Yorùbá kọ́ kà á fún ẹ?
Àbúrò yìí mọ̀ ká wàá yàgbẹ́
So ohun tá a máa wá ṣe ń sìn ni pé
Àmọ́ ẹni yìí, ẹ jẹ́ ká kàn bẹ́ẹ̀ ní sọ̀rọ̀.
Ohun tá a máa ṣe ń sìn, ṣó ń gbọ́ mi?
Jẹ́ kọ́ kà á fún ẹ kó dẹ̀ tú nǹkan tá à ń sọ fún ẹ nìyẹn. Orí wọn yán ṣẹ́ sí wa tá.
Ọ̀rọ̀ yìí pé Muhammadu jalè tí gbogbo yín sọ kì í ṣe bíbà yìí.
Muhammadu jalè.
So the discussion did not just start from here.
Ibi báyìí sìn, Muhammadu jalè.
Ṣé ò ń gbọ́ mi?
Kọ́kọ́ dáhùn bíbáyìí náà, kọ́kọ́ answer bíbáyìí. Muhammadu jalè.
Báyà mo sọ pé Muhammadu ò jalè.
Muhammadu jalè, ó yá ka bíbáyìí fúnra ẹ̀. Tó bá níwèé lọ́wọ́ yá ṣe lọ́dọ̀ ẹ̀ kó kà.
Mú jáde ń bẹ̀, mú jáde ń bẹ̀ pé Muhammadu jalè.
Muhammadu MS, ó yá MS, ẹ rọra ka, ẹ má kà á délẹ̀ o, ẹ rọra kà á débi tí wọ́n ti fẹ̀yìn ẹ̀ta gbá yẹn.
Ká jáde ń bẹ̀ pé Muhammadu jalè.
Ó yá.
Wọ́n fi ẹ̀yìn èèyàn tàgbá. Ṣé ń gbọ́? Wọ́n fi ẹ̀yìn Muhammadu tàgbá. Ó wá ní òjàlè. Nǹkan tó ń ṣàì láti sọ fún wọn bí ó ní pé ó dìgbà tí wọ́n bá tó sọ nínú sentence pé Muhammadu o, ó ja olè o. Tí n bá sọ téèyàn, tí n bá fi nǹkan mi sílẹ̀ ńsìn, téèyàn kan wá lọ mú, tí wá sọ pé kí ló dé tó ṣe mú nǹkan mi, mo wá sọ, mo wá later, mo wá sọ fún èèyàn kan, máa ní à ó lè ní bọ̀bọ̀ yẹ, kí bọ̀bọ̀ yẹn wá máa sọ fún yín later pé à ó sọ pé ò pè mí lólè lálàkọ́kọ́. Ẹjọ́ èèyàn tó fọwọ́ ra nǹkan ní nǹkan tó bá pè é lálàfọwọ́ra, ṣé olè náà kọ́ nìyẹn? Ẹ máa gbọ́, èèyàn tó fi ẹ̀yìn, wọ́n fi ẹ̀yìn Muhammadu, wọ́n fi ti àgbá. Ẹ máa gbọ́ fúnra yín, wọ́n kà jáde ní àwa kọ́ la kọ́. 300 years ago ní gbogbo kíní ti wà.
No, mention, read where it was said that Muhammad stole something.
Jẹ́ ẹ̀ka fún ẹ fèyìnbó.
After the messenger of Allah had completed the return of the captives of Umayya to their families,
Ẹ máa gbọ́ o.
Lẹ́yìn tí Muhammadu padà dé níbi tí wọ́n ti lọ digun jalè.
He rode away and the people followed him.
Ibo ló wà ń bẹ̀? Ibo ló wà ń bẹ̀ tí wọ́n lọ digun jalè?
Muhammadu ń sá lọ, wọ́n dẹ̀ ń lé lọ. Jẹ́ ká sọ̀rọ̀, ó tán, ṣó o fẹ́ gbọ́rọ̀? Ṣó fẹ́ gbọ́rọ̀ àbó fẹ́ gbọ́rọ̀? Muhammadu ń sá lọ, wọ́n dẹ̀ ń lé lọ. Ó yá, MS.
The people are saying, "Oh, messenger of Allah, divide our booty of camels."
Ṣe gbọ́? Ẹ gbọ́ àbẹ́ gbọ́? Ó ń dúró kí wọ́n sọ pé, "Oh, messenger of Allah, you are a thief, you are a thief." Wọn ò sọ pé, "Messenger of Allah, you are a thief, you are a thief." But ìgbà tí Muhammadu òun àtàwọn yòókù ẹ̀ wọ́n lọ jalè, wọ́n lọ kó ẹrù ẹlẹ́rù, ó wá kó gbogbo ẹ̀, ó wá ń sá lọ. Àwọn yẹn wá ní, "Oh, messenger of Allah, come back, divide our thing. Why you taking it alone? Ó lè ní ẹni wọ́n nìkan ló fẹ́ dájẹ́ gbogbo ẹ ní." Ẹ mọ̀, something like that, torí pé kò wá gbọ́ tó sọ pé, "You are a thief, you are a thief." Ó wá sọ pé wọ́n sọ pé Muhammadu jalè. Ṣé ó ti yé yín báyẹn? Ẹ wo bí àbúrò ìmọ̀ ṣe fi Muhammadu ṣẹ̀sín àgbáyé torí pé ó fẹ́ defend Muhammadu. Ẹ máa gbọ́ lọ.
Divide our booty of camels and small cattle among us.
Wọ́n wá sọ fún pé kó pín nǹkan fún àwọn nínú àwọn nǹkan tó jí, ìwọ Muhammadu.
Until they forced him back against a tree.
Ṣó gbọ́ bíbẹ̀ yẹn? Títí tí wọ́n fi tipátipá fi ẹ̀yìn Muhammadu ti àgbà, wọ́n fẹ́ ẹ̀yìn ẹ̀ ti igi.
Ṣe gbọ́ o?
His mantle was pulled away from him.
Wọ́n wá já Muhammadu sí wòrè tó bá mọ̀.
Ah, ẹ wo ayé, ẹ wo bí àbúrò ìmọ̀ ṣe bá ayé Muhammadu jẹ́. Ọwọ́ ajá Muhammadu sí hòhò, wọ́n yọ gbogbo aṣọ lára ẹ̀. Ah, gbogbo kọ́rọ̀ ẹ̀, pọ́nrọ́ ẹ̀ tó máa ń tì wọ everywhere káàkiri yẹ, gbogbo ẹ̀ wá yọ síta. Ọlọ́run má fi wá ṣẹ̀sín àgbáyé. Wọ́n wá já Muhammadu sí hòhò. Ṣé olè kan ló máa ń já sí hòhò? Ṣé ẹ̀yin ò kí ń ráwọn fídíò bí tí wọ́n bá ti tó bá ti mú àwọn olè yẹ ẹ̀ kí rí ibi tó ti máa ń já wọn sí hòhò? Ẹ ó wá, ìwọ sì wá ń prove wípé Muhammadu jà. Ẹ jọ, kí ló já sí hòhò fún? Kí ni wọ́n já Muhammadu sí hòhò fún tí wọ́n mú ẹ̀yìn ẹ̀ tí wọ́n fi tẹ̀ àgbá tí ò bá jalè? Àwa kọ́ la kọ́, àbí wọ́n sọ fún ẹ pé oníṣẹ̀ṣe lọ́kọ́? Ọ́ tún fún ẹ ní reference ìwé yìí, ó ti wà tipẹ́tipẹ́. Àwa kọ́ la kọ́, inú ìwé yín ló wà. Ẹ continue.
Jẹ́bẹ̀ wọ́n wá já Muhammadu sí òòrùn. Ṣó ń gẹ̀ tiẹ̀? Wọ́n daṣọ lọ́rùn ẹ̀.
Unmute, ọmọ ẹrú.
Ìyá ìjọba tó sọ ló ń disturb yín náà. Èmi mo mú tiẹ̀ dànù, ló ń disturb yín.
So gbogbo ilé ẹjọ́, ẹ má give name àwọ̀ mẹ́ni yìí, ẹ̀yẹ kankan, normal random customer tó wá náà.
Bẹ́ẹ̀ ni, customer dáadáa ni.
Ẹjọ, ẹjọ, ayé ká farabalẹ̀ treat ẹ, ká ṣe kinní yẹn fún dáadáa.
So kì í ṣe pé gbogbo ilé kan máa wá sọ̀rọ̀. Ẹni tó bá kájọ ẹnu yín, èmi nìkan mo ti tó.
Olòṣì ni o, olòṣì ni bọ̀bọ̀ yìí, wèrè ni o. Ìgbà tó wọlé, proudness ló fi wọlé. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ wá ń bì yìí, ẹ̀ tó mi, èmi nìkan ti tó fún gbogbo yín. Èmi nìkan ti tó fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń bì báyìí, ẹ̀ tó èmi nìkan, èmi nìkan lè handle yín. Ìgbà tí wèrè gbọ́ bí tí wọ́n ti já Muhammadu sí òwò, tí gbogbo okú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní hàn ta, ó wá ṣe ibẹ̀ ló ti wá Wá ní ẹ èmi nìkan, èmi nìkan láàrin gbogbo yìí. Wèrè wá ń ké, ó wá ń sunkún. Ẹ máa gbọ́ o.
Just like bring one person forward.
Ṣé ń gbọ́?
Èmi nìkan mò ń bá ẹ sọ̀rọ̀. Èmi nìkan lájọ́ ni mò ń bá ẹ sọ̀rọ̀. Èèyàn èmi nìkan lásán mò ń bá ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ má mú tu ẹ ṣí mic ẹ lẹ, èmi nìkan mò ń bá ẹ sọ̀rọ̀.
Ẹ má mú tiẹ̀, ẹ jọ.
Ẹ jọ, moderator, ẹ má mú tu ẹ filẹ̀.
Tó bá ti ń sọ̀rọ̀, kán jẹ́ ká filẹ̀ kó pariwo tó fẹ́ pa. Tó bá ti pariwo tán, then àwọn náà listen.
Ẹ ṣí mic ẹ, ẹ jẹ́ kájọ sọ̀rọ̀, ẹ jọ.
No, ariwo kọ́. Ohun tí mò ń sọ sí ni pé nínú ohun tí MS bàbá kà fún ẹ, ibo ló wà ń bẹ̀ pé ó darí padà, ó darí, ó ṣẹ́rí padà láti ibi tó ti lọ jáde?
Gbogbo àwọn àfáà jálàbí wa bí ń ṣe
Kàn mú jáde fún mi ń bẹ̀.
Ms ẹ tún ẹ kà ikọ́ tí Nǹkan tí ò yẹ pé mo understand nǹkan tó ń fẹ́ ló pé captive, wọ́n lọ kó nǹkan yẹn.
Ẹ máa gbọ́ o.
Kí ni wọ́n lọ kó? Kí ló lọ ṣé òkè, ṣé ó lọ supermarket ni?
Kò yé wa o, kò yé wa o, torí Muhammadu àtàwọn family àwọn tó ń kó kiri, àwọn ẹmẹ̀wẹ̀, wọ́n fẹ́ jalè. Ṣó ti yé yín? Wọ́n fẹ́ jí nǹkan ní nǹkan. Ó wá lọ kó ogun bá wọn. Ẹ máa gbọ́, wọ́n wá lọ kó ogun bá wọn, wọ́n wá jí gbogbo ẹrù wọn. Ó wá nítorí pé wọ́n sọ pé captive. Ẹjọ́, èèyàn tó lọ kó àwọn èèyàn captive, tó kó gbogbo ẹrù ẹnìyẹn, ṣé òun lòun ní olówó Èkó fi ń béèrè lọ́yẹ̀ pé ṣé ó lọ sí supermarket ni tó lọ ra nǹkan tó fún wọn lówó? Ó wá ń béèrè stupid question. Ó wá ní ẹṣọ́ kan síbẹ̀ pé Muhammadu lọ jalè. Ẹ máa gbọ́.
Ìtumọ̀ captive.
Dúró náà, wọ́n tó ń béèrè nǹkan, ṣé supermarket ni wọ́n?
No, kí ni ìtumọ̀ captive? What is the meaning of captive? Kí ni ìtumọ̀ captive?
Àwọn èèyàn tó kó lẹ́rú.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ stupid question? Èèyàn tó lóun wá intelligent ni. Ẹ wo pé ẹ mọ̀ pé bọ̀bọ̀ yìí, orí ẹ̀ ti lọ. You need a psychiatrist attention. O nídìí láti sáré sáré bó ṣe wà yín sì kọ́ gbé ẹ lọ sí Yàbá, tó bá jẹ́ òun ló súnmọ́ ẹ, àbí àrò, èyí tó bá súnmọ́ ẹnu méjèèjì. They are discussing very intelligent conversation. Bí o wá ń béèrè pé ẹ kí ni ìtumọ̀ captives, pẹ̀lú bó ṣe mú àmúnábì tí wọ́n ti fi ẹ̀yìn ẹ̀ ti àgbá, àwọn tó jọ lọ jalè ní o, kì í ṣe àwọn tó lọ tí wọ́n lọ kó ní captives o. Tó bá jẹ́ pé captives yẹn ló fẹ́ fẹnu ló fẹ́ tẹnu mọ́, àwọn tí wọ́n fi ẹ̀yìn ànábì tí àgbá tí wọ́n yọ sí hòhò, tí gbogbo okó ẹ̀ bẹ̀rẹ̀ sí ní hàn níta, kì í ṣe àwọn tó lọ kógun bá o, àwọn tí wọ́n jọ lọ jalè ní o. Ẹ máa gbọ́ lọ.
No, kí ni ìtumọ̀ captive?
MS, MS, má ṣàlàyé.
Nínú èdè òyìnbó.
Tí wọ́n bá ti wá sórí program yìí báyìí, tó bá wá fẹ́ da gbogbo èrò ọkàn wá nǹkan ẹyọ kan, á wá máa pariwo, wọ́n máa pariwo, wọ́n máa pariwo, wọ́n ṣàfẹ́ dàrú because wọn ò ní point mọ́. Wọ́n rí pé àwọn ti jábọ́, wọ́n rí pé ayé wọn ti bàjẹ́, wọn l'evidence, wọn ò ní nǹkan táwọn fi lè defend mọ́. Àwa máa tẹnu mọ́ nǹkan kan. Ẹ rí pé captives, ẹ kí ni ìtumọ̀ captives? Kí ló kàn wá pẹ̀lú captives? Nǹkan tá a fẹ́ yọ jáde níbí báyìí ni pé wọ́n fi ànábì, wọ́n fi ẹ̀yìn ẹ̀ tàgbá, wọ́n yọ aṣọ lára ẹ̀, ó tú sí hòhò, gbogbo okó ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní hàn tàbí àwọn ọmọ olè tí wọ́n máa ń mú lórí social media tó máa ń ṣí oko wọn sí síta. Nǹkan tá a fẹ́ fi hàn ẹ́ nìyẹn. Ẹ continue.
Kí ni ìtumọ̀ captive?
Nísùn nísùn, gbọ́dọ̀ mi sọ fún ẹ. Òun béèrè captive, òun béèrè captive. Ṣé Muhammadu lọ supermarket? Ṣé ó lọ captive bisikíìtì ni?
Kò yé wa o.
Kí ni ìtumọ̀ captive in English language? What's the meaning of captive?
Ṣé ń gbọ́?
In English language.
Ṣé ń gbọ́ aláìníròònù?
Muhammadu ó lọ kó àwọn èèyàn, ó lọ kó kẹ́tẹ́kẹ́tẹ́, ó kó ẹṣin, ó kó ràkúnmí. Mo ti sọ fún ẹ báyẹn tí ó bá yé ẹ. So ṣé bisikíìtì ni Muhammadu lọ captive?
Kí ló wá dé tí wọ́n fi lọ kó kẹ́tẹ́kẹ́tẹ́, tí wọ́n fi lọ kó ràkúnmí?
Kí ló máa lọ mú ní Ṣé dúró náà, ṣé Muhammadu lọ tọ́jú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn síbẹ̀?
Àkọ́kọ́ nìyẹn.
Ṣé òun ló lọ tọ́jú ẹṣin síbẹ̀?
Kò yé wa o.
Ogun ló ṣẹlẹ̀, ogun ló ṣẹlẹ̀ láàrin. Farabalẹ̀, farabalẹ̀, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Farabalẹ̀. Àwọn baba ńlá wa gan láyé ọjọ́ yẹn, láwọn baba wa ńlẹ̀ Yorùbá, jẹ́ sọ fún ẹ, wọ́n máa ń jagun láàrin ara wọn, tó lè já sí wípé wọ́n á kó àwọn èèyàn lẹ́rú. Ṣé kò rí bẹ́ẹ̀? Kò rí bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá? Ẹ wọ́n ń bí ẹnì sìn olówó Èkó, ṣé àwọn baba wa ńlẹ̀ Yorùbá, láwọn baba ńlá wa, ṣé wọ́n máa jagun tó já sí wípé wọ́n á kó àwọn èèyàn lẹ́rú? Dá mi lóhùn.
Ok, ibi tí mo fẹ́ mú jáde gangan ni, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, tẹ́ bá wà lórí show yìí, tẹ́ ẹ bá tí ì share, ẹ bá mi share. Mo ti ń round up díẹ̀díẹ̀, má bínú. Ẹ jẹ́ n sáré fi àsìkò yìí announce fún ẹ̀yin tẹ́ jẹ́ loyal follower of Ìpìlẹ̀ Ọ̀rọ̀. Inú mi dùn lénìí because mo like show tí mo ṣe lénìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ real follower of Ìpìlẹ̀ Ọ̀rọ̀, tẹ́ dẹ̀ wà nílẹ̀ Nàìjíríà, tẹ́ máa ń take time yín, tẹ́ máa ń take data yín, tẹ́ fi máa ń wo Ìpìlẹ̀ Ọ̀rọ̀, ẹ̀ mo fẹ́ fún èèyàn 10 ní 5,000 credit. Owó ni màá fi send ẹ̀ fún yín.
Ẹ fi ra data tó bá dẹ̀ wù yín. Tó bá jẹ́ pé data kan lè fẹ́ fi rà, whatever tó bá wù yín, ẹ fi rà. Owó data lèmi fún yín. So mo fẹ́ fún ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ jẹ́rí, mo mọ ẹ̀yin follower mi o, mo mọ̀ yín. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà o, mo mọ̀ yín o. Mo fẹ́ fún yín ní 5,000, èèyàn 10, fún àwọn tí wọ́n máa ń wò mí, tó máa ń take time wọn, tó máa ń take data wọn, tó fi wọ́n. So ẹ wá sí ìpìlẹ̀ ọ̀rọ̀ èkejì, kì í ṣe eléyìí o, because ẹ bá wá sórí ilé mi ní rí, mo ti block message lórí eléyìí. Ẹ wá sí ìpìlẹ̀ ọ̀rọ̀ èkejì, ẹ wá text mi, ẹ kàn sọ wípé "Hi", ó ti tán. Ọ kẹ́ sọ pé "Ìyá ìpìlẹ̀ ọ̀rọ̀". Ẹ kàn sọ anything, one word, pé ẹ follower yín ni mi ò kiri kan. Màá send 5K. Bàbá mi ṣe o, ẹ wo bàbá mi lórí kíní. Irọ́, Amẹ́ríkánà lẹ́yìn bàbá mi ṣe, àbí ẹ̀yin ò lè gba 5,000? Amẹ́ríkánà ní. Ẹ káàbọ̀ sábì tẹ ọkẹ́ wá bí, ẹ káàbọ̀ bàbá mi. So ẹ jọ, ẹ mo máa fún 10 people ní 5K. Then ẹ̀yin tèmi tẹ́ ti jẹ tó ti ṣẹ́kù, tẹ́ wà l'abroad, tẹ́ wà ní outside the country, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ fẹ́ help àwọn èèyàn wa tó wà ní Nàìjíríà tí wọ́n take time wọn láti wò wá, ẹ send bíṣọ̀bù. Ẹ̀yin báwo? Ẹ̀yin gbogbo ẹ̀yin Amẹ́ríkánà, ẹ kóra yín lọ, ẹ wà lẹ́ẹ̀mẹ́rin 5,000. So ẹ̀yin tẹ́ bá fẹ́ support ìpìlẹ̀ ọ̀rọ̀ náà, ó wù mí kí n ṣe jù bẹ́ẹ̀ lọ. Tó tẹ́ bá mi ní kẹ́ drop phone number yín bí taba, kì í ṣe phone number mo fẹ́, ẹ máa send the account details yín ni ibi tẹ́ máa gbowó yẹn sí. Ẹ send ẹ̀ sí ìpìlẹ̀ ọ̀rọ̀ èkejì. Ẹ wá sórí ìpìlẹ̀ ọ̀rọ̀ kejì, ẹ wá send mi ní DM níbẹ̀, màá fún yín ní 5,000, èèyàn 10, ₦5,000, èèyàn 10, fún owó data. Ẹ lè fi ra nǹkan tó bá wù yín o. But tí bá rí anybody tó bá support mi, tó bá fún mi lówó sí, I can extend it. So báyẹn, torí a ní láti máa appreciate àwọn tó ń wò wá náà. Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ bá wa máa share, kẹ̀dẹ̀ máa bá wa tẹ love and like. Now, ibi tá a dé yìí ni mo fẹ́ analyse. Ọmọ àlè ẹlẹ́nu fífẹ̀ tẹ́ ẹ̀ ń wò lọ́ọ̀kan yìí tó pèrè ẹ̀ ní àbúrò ìmọ̀, ó wá sọ wípé nílẹ̀ Yorùbá, ẹ máa gbọ́ o, ó ní àwọn bàbá ńlá bàbá òun pé ṣé wọn kì í lọ kógun jàyàn. Mo fẹ́ analyse fún kẹ́ lè mọ̀ wípé fake ni ànábì àti àlá. Fake ni, fake ni ànábì, fake làlá, scam ni, scam làwọn méjèèjì. Èèyàn kan nínú èèyàn kan náà ni Aláwù. Muhammadu làláwù, Muhammadu ni Jubri, Muhammadu ni òun ni Shaitan, òun ni ẹyọ kan. Ibi tó rí àwọn èèyàn tí mi wò báyìí, àwọn èèyàn ṣe ń ronú tó máa ń wò, ó yẹ kí ẹ ti understand, because báwo lèèyàn kan ṣoṣo, Muhammadu yẹn nìkan nínú Kùránì yẹn, òun nìkan, òun ló máa wá sọ fún yín pé Aláwù sọ pé true Jubri. Ẹ rí o, ẹ rí Jubri, ẹ rí anything, ẹ rí, kò sí any evidence. Ẹ béèrè, kò sí another prophet, kò sí prophet míì láti fún yín ní confirmation. Ká ní pé nínú Quran yẹn sìn ẹ, prophet míì kan tó wá wà tó máa bá wa sọ wípé àòótọ́ ni nǹkan tí Muhammadu yìí sọ, tòótọ́ ni, Jùbírì wá bóun náà sọ̀rọ̀. Kò sí any other prophet láti fact check nǹkan tí Muhammadu ń sọ. Tí Muhammadu bá bá yàn sùn, tó bá fẹ́, bóyá bó ṣe bá Aisha sùn sìn ní ọmọ ọdún 9, táwọn èèyàn bá ti fẹ́ condemn ẹ̀ báyìí, á kàn gbé àyà jáde ní pam, á ní Aláwù ti sọ àyà mi kalẹ̀ ó pé òun nìkan lòun lè ṣe báyìí. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹrù orí yín wípé ó ṣe òkè nínú ìṣẹ̀ṣe. Mi ní kẹ wá ṣe ìṣẹ̀ṣe jọ, ẹ má ṣe ìṣẹ̀ṣe o, mo kàn fẹ́ fi ṣe example ni. Ẹ má ṣe ìṣẹ̀ṣe o, ṣòye yín? Nínú ìṣẹ̀ṣe, ṣẹ́yìn gbọ́ wípé ìránṣẹ́ Olódùmarè ẹyọ kan péré ló wà nínú ìṣẹ̀ṣe? Ìgbà tí, according to Ifá, ìgbà tó ń bọ̀ gan, they came in batches. Kò ń ṣe èèyàn kan ló wá, there are a lot of them. Tí kan bá dé ṣe nǹkan tí ò bá fi tẹlòmíì ṣe gan, nǹkan yóò kí ń gún. So ó fún wa ní ẹ̀rí with logical reasoning wípé, ah, this is because there are evidences, there are people that can support wípé ẹni yìí tòótọ́, òkè àjọ wa ni, àjọ wa látọ̀ ọ̀dọ̀ Olódùmarè ni. Ògún confirm ẹ̀, Ṣàngó confirm ẹ̀, Ọ̀ṣun confirm ẹ̀. Obìnrin ni Ọ̀ṣun nínú àwọn irúnmọlẹ̀. Nígbà táwọn irúnmọlẹ̀ tán wá tí wọ́n mú Ọ̀ṣun, Táwọn bí àwọn bàbá wa ṣe máa ń ṣe láyè sí sọ́fẹ́ máa tó máa ń fẹ́ ṣìtì wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n ṣìtì Ọ̀ṣun. Ìyá mi alágbára, ó fi agbára obìnrin hàn wọ́n. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe kò bá gún mọ́. Báwọn àwọn orúnmọlẹ̀ bá ṣe lọ bá Olódùmarè, àyọ kankan tó ní ká ṣe kò work. Olódùmarè rè lọ pé òkè ìyá tí mo fi sí yín láàrin kan ní àṣebóbìnrin ní kiri kan ní obìnrin, ẹ padà lọ bá. Ẹ wo bí, ẹ wo evidence. Those are reasonable and logical evidence pé èèyàn kan ò ń jẹ́ àwádé, Muhammadu nìkan làwádé. Muhammadu nìkan ló máa rí, ló máa bá Jùbírí sọ̀rọ̀, òun nìkan ló máa bá Aláwù sọ̀rọ̀. Kò sí anybody tó mọ̀ bóyá òótọ́ bóyá. So ibẹ̀ lẹ ti ló yẹ kẹ́ ti máa suspect pé kíní yìí ìgẹ́ta sí bí. Ẹ lo brain yín, ẹ já, ẹ wake up. Èèyàn kan kàn wá ń da orí ọpọlọ millions of billions of people rú. Èèyàn kan wá ń da orí ọpọlọ àwọn èèyàn rú. Ẹ̀ẹ́dẹ̀ jókòó, ẹ̀yàn ọmọ kóòtù òjíire, ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹ́ ronú yín. Ìwọ sọ pé everybody wan trend ṣá. Olúbìdé Babalọlá, everywhere. Kí ni mo fẹ́ gain? Kí ni mo fẹ́ gain nínú trend? Mi ò ń ṣọmọ àlè bíi tiẹ̀. Ọmọ ọkọ lèmi, ọmọ ọkọ dẹ̀ ni mímì ìdẹ̀lẹ̀ fọwọ́ òsì júwèlé bàbá mi. Mi kò mi ní gain anything tí n bá trend. Bí mo ṣe wà, mi monetize page mi. Facebook ti invite mi several times kí n wá monetize, mi ní monetize ẹ̀ torí ẹ̀yin alákatakítí, ẹ̀yin oní ẹ̀yin mùsùlùmí. Mi ní monetize page mi. Ifá ń gbọ́, mi ní monetize ẹ̀. O ò lè wá sórí page mi kó o rí advert. Tó o bá rí advert Facebook, bóyá àwọn lọ́fíìsì fúnra wọn, o ò lè rí. So for reason tí mo ṣe fẹ́ trend fún mi, Olúbìdé Babalọ́lá, orúkọ àbùdù ló yẹ kó máa jẹ́ torí ò sọ̀rọ̀ bí ọmọ ọkọ. Ṣó ti yé yín? Èèyàn kan sọ ní no one confirm. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n kà náà. Ah, kíní ẹ ti lọ sókè. Okay, no one of the previous prophet truly confirm Muhammad in their whatever. Yeah, irọ́ ló gbé wá fún yín because òun nìkan ló ń jà wá dé. So tó bá sọ fún yín anything tó sọ fún yín, ẹ̀yin náà dẹ̀ ń gbà. Kò sí any ways tẹ́lẹ̀ fi fact check gbogbo nǹkan tó sọ. Àwọn irúnmọlẹ̀ nínú ìṣẹ̀ṣe, according to Ifá, they fact check each other, they fact check each other. Wọ́n prove fún yín pé èèyàn kò ń já wá dé. Elédùmarè rán a lot of them wá sílé ayé. That is more, tá bá fẹ́ wo in a logical way, it's even more logical than kéèyàn kọ́kàndé kó dẹ̀ sọ pé òun ni òun nìkan, one and only, lẹ́yìn mi, no any other person. Kò yẹ kẹ́ ti mọ̀ pé ó lè nìyẹn. Now, ibi tí mò ń lọ, níbi tí àbúrò ìmọ̀ ti sọ pé àwọn bàbá ńlá bàbá òun, ẹni tó ń jẹ́ àbúrò ìmọ̀ lẹ́ ń rí tó lanúlẹ̀ lọ́ọ̀kan ẹ̀yìn kéṣe ẹ̀yìn tẹ̀ bá mọ̀. You will just search ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ̀kejì, máa fi sí orí bí ìbàjẹ́ bá ti parí show, máa tag ẹ̀ sórí show yìí. Ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ̀kejì, kò ń ṣe two o, ẹ̀kejì. Ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ̀kejì òun ni, kò ń ṣe two. Now, àbúrò yìí mọ́ wá sọ wípé àwọn bàbá ńlá bàbá òun, because bó ṣe wà yìí, èmi ò trust ẹ̀ bóyá ọmọ Yorùbá ni, but in case, torí ìmí inú wọn, nǹkan méjì ló máa ń ṣe wọn nínú tó bá ti gba Islam. Ìsídà kó yẹ pé orí wọn ti yí, wọn wà normal mọ́, ọ̀ kó jẹ́ pé wọ́n mọ nǹkan tó ń ṣe bọ̀, torí olè, torí oúnjẹ tó fẹ́ jẹ, kò ní jẹ́ kán lè sọ òótọ́ ọ̀rọ̀. Ṣó ti yé yín? So now, ẹ ṣé bàbá mi Adébí, ẹ ṣé. Ìpínlẹ̀ ọ̀rẹ́ kejì nìyẹn lọ́wọ́ àǹbẹ̀, ẹ ṣé. So ó wá ń compare àwọn bàbá ńlá bàbá ẹ̀ tí wọ́n lọ ń jà. Ẹ jẹ́ kí n play again.
Túmọ̀ sí pé Muhammadu náà Ó dàbí normal bí Olúwo, òun náà kàn lọ
Ẹ máa gbọ́. Àbí o, àbí o.
Mo ń bí ẹ́ sìn wípé Ṣé àwọn baba ńlá wa, torí sìn ìwọ́n claim wípé àwọn ìṣẹ̀ṣe àwọn baba ló fẹ́ padà sí.
Ẹ máa gbọ́ o.
So ǹjẹ́ àwọn baba ńlá yẹn
Kẹrẹ àwọn manipulators burúkú làwọn àfáà yín nílẹ̀ kó tó jù rẹ̀. Ṣé látẹ̀kan tí mo ti ń play kí ni iṣẹ́ tí eva gbọ́ bí tó lówó Èkó ti sọ pé ìṣẹ̀ṣe olówó Èkó ò polówó ìṣẹ̀ṣe fún o? Ìwé wèrè wọn ní olówó Èkó ń kà fún o. Ṣé ń gbọ́ manipulator ní ẹ̀sìn torí ìwọ ń claim pé ìṣẹ̀ṣe bàbá ńlá ẹ̀ ló fẹ́ kí wẹ́ẹ́ ṣá. Ọmọ kan ní olówó Èkó, kì í ṣọmọ àlè bíi títí ẹ. Ẹ máa gbọ́ lọ.
Ǹjẹ́ tí wọ́n bá jagun lásìkò wọn, do they used to have captives or not? Dá mi lóhùn.
Jẹ́ wá dá ẹ lóhùn, jẹ́ ń dá ẹ lóhùn. So ó túmọ̀ sí pé Ẹ jẹ́ ń dá ẹ lóhùn.
Ẹ dáhùn.
Ó túmọ̀ sí pé.
Kì í ṣe kó túmọ̀ sí pé, dá mi lóhùn. Ṣé wọ́n máa ń kó captive àbí wọn ò kó captive?
Ibi tí mo ti wá fẹ́ yọ̀rọ̀ yín jáde fún ẹ̀yin mùsùlùmí tẹ́ ń ṣe fọlọfọlọ, tẹ́ ẹ̀ mọ̀ kọ́kọ́ ń pa Mùsùlùmí. Ah, bàbá mi Sùmọ́là, mo kí yín sà, ẹ kújọ́ mẹ́ta sà, ṣé dáadáa lẹ wà sà? Ẹ ṣé, ẹ káàbọ̀. Ibi tí mo wá fẹ́ yọ fún yín nì, àbúrò yìí mọ́ wá ń compare àwọn bàbá ńlá bàbá ẹ̀. Wọ́n wá ń compare àwọn bàbá ńlá bàbá ẹ̀ tí wọ́n lọ kógun jà wọ́n kan. Nígbà tí wọ́n kógun jà wọ́n tán, tí wọ́n kó ẹrù wọn, ó wá ń compare wọn pẹ̀lú ànábì yín Muhammadu sálàwàléwà sálà orí burúkú. Ṣẹ́tìrí ṣẹ́tìrí báyìí? Ànábì Muhammadu yé kedere, ó lè tó lọ jayé. Ó sọ fún yín pé Aláwù ló ní kóun lọ jà, bìkọ́ kò sí nǹkan kan tí ànábì Muhammadu ṣe tó dá ṣe. Á sọ fún yín pé Aláwù ló sọ pé kóun ṣe é. Ẹ máa wo logic ẹni tó bá wà intelligent o. Now, àbúrò Imo is now comparing his own forefathers tí wọ́n lọ jagun, lọ kó ẹrù ẹlẹ́rù. Ó wá ń compare pẹ̀lú ànábì Muhammadu tẹ́yìn pè ní prophet tiyín, tó ju gbogbo yín lọ pátápátá, tó ju gbogbo ayé lọ, tí ẹ̀ ń claim wípé Aláwù ló ń bá sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé torí ẹ̀ èmi ṣe máa ń sọ fún yín pé Aláwù kì í ṣe Ọlọ́run Elédùmarè. Ẹ jọ̀ọ́, kí ló kan Ọlọ́run Elédùmarè nínú pé àwọn kan fẹ́ lọ jagun, wọ́n fẹ́ lọ kọ́ ẹrú, wọ́n fẹ́ lọ ṣe kíní kan? Kí ló kan Elédùmarè ń bẹ? Àwọn baba ńlá wa tán bá ń bára wọn jà, bóyá from one ìletò sí ìletò, ọlọ́jagun, ọlọ́ṣe kíní kan. Ẹ jọ̀ọ́, ṣebí ó ń ṣe lára lẹ́ọ̀kan ara wọn, nǹkan tó wù wọ́n tó fẹ́ ṣe. Ọmọ méjì máa ń jà, èmi sì ìyá àbèjì ni mí. Àwọn méjì mi ń gbà mí, bó ṣe máa ń rẹ́ tó, ọ máa ń bára wọn jà. Ẹni tí ò ń ṣe ìyá àbèjì gan tó bí ọmọkùnrin, èmi ń sìn gbà tí mo wà ń kékeré, láàrin ọkùnrin lọ bí mi sí. Ṣó ti yé yín? Èmi àtẹ̀gbọ́n mi ti jàrí tó jẹ́ pé mọ́mì wa ọkọ̀ dúró báyìí, ó dẹ̀ ń wò wá tí torí pé ẹ̀gbọ́n mi yẹn ní small stature, obìnrin dẹ̀ lè mí bọ̀. Ẹ mọ̀ pé dóyà torí mo gbé láàrin ọkùnrin bíi tomboy mo ṣe rí nígbà tí mo wà kékeré. Mo wá lu ẹ̀gbọ́n mi yẹn, mo yí mọ́lẹ̀, mo yí mọ́lẹ̀, mo yí mọ́lẹ̀. Mọ́mì mi dẹ̀ ń wò mí báyìí, wọ́n dẹ̀ ń wò wá báyìí. So nǹkan tí mo ń try láti sọ fún yín ni, ṣé Ọlọ́run Elédùmarè tó dá gbogbo ayé tí àwọn wèrè yìí ń pè ní àlá, tí ò ń ṣe àláwù, Ọlọ́run Elédùmarè tí wọ́n ń ṣe àláwù, torí wèrè làláwù, ṣé òun ló máa wá sọ fún àwọn bàbá ńlá wa pé kí wọ́n lọ kó ogun ja ara wọn? Elédùmarè busy ju gbogbo yẹn lọ. So Aláwù ló wá sọ fún Muhammadu wípé kó lọ kógun ja àwọn kan o, sódà ó máa lè jalè, á lè kó wọn lẹ́rú, kó wọn lú nǹkan. Àbúrò yìí mọ̀ yìí, ó wá ń compare àwọn bàbá ńlá bàbá ẹ̀ tí wọ́n lọ jalè, tó lọ kó ẹrú. Ṣó ti yé yín? Torí à ń sọ fún yín sí wípé bàbá tó fi Ọ̀ọ̀ni rìṣàwé Muhammadu gan, honestly speaking, bàbá àbọ̀rọ̀ àbọ̀yè, ẹ wọ́ Ọ̀ọ̀ni lẹ̀. Honestly, tẹ́ ẹ fi Ọ̀ọ̀ni rìṣà sọ pé ó ju Muhammadu lọ, ẹ wọ́ Ọ̀ọ̀ni ńlẹ̀. Báwo lè ṣe máa fi Ọ̀ọ̀ni wé Muhammadu? Ọ̀ọ̀ni ti pọ̀ ju ẹni tẹ́ lè fi wé Muhammadu lọ. Àwọn ẹlẹ́nu pẹ́tẹpẹ́tẹ yìí ló yẹ kẹ́ máa fi wé Muhammadu àtàwọn bàbá ńlá wọn tí wọ́n lọ kó ẹrú èèyàn, bí irú bàbá ńlá àbúrò ìmọ̀ọ́sì tí wọ́n lọ kó àwọn èèyàn lé, òun ló yẹ kẹ́ máa fi wé Muhammadu, because àbúrò ìmọ̀ ti fi bàbá ńlá bàbá ẹ̀, ó ti fi wé Muhammadu. Àbúrò ìmọ̀ ti fi bàbá ńlá kú bàbá ẹ̀ tí wọ́n lọ kó àwọn èèyàn lé oko ẹrú, ó ti fi wé Muhammadu. Òun ló ṣe sọ́ńbẹ̀ ń sìn wípé ok, àwọn bàbá ńlá bàbá òun nígbà tí wọ́n lọ kó ẹrú, ṣé wọn ò ní kó ẹrú bọ̀? Ó wá mìíní wípé Aláwù ló instruct Muhammadu. Á dáa fún yín, bàbá mi. Èèyàn kan tẹ̀ lóhùn fún ajá òun gan ní Aláwù gan sef. Èmi ò kàn like ajá ni, bóyá ti ká ní mo like kíní ni mo like àwọn ẹyẹ tó máa ń sọ̀rọ̀ yẹ, àwọn irú àwọn pet tí mo máa like, ọ kí n lọ ra àwọn kíní tó máa ń fresh yẹ. Kí lorúkọ ẹ o? Kí lorúkọ ẹ ní Yorùbá o? Ẹ máa rántí àwọn bíi rabbit yẹ tí mo fẹ́ ra rabbit. Rabbit mi fẹ́ fi ṣe pet. Aláwù ni màá sọ rabbit yẹ. Ọlọ́run, màá sọ ní Aláwù, màá dẹ̀ gbá sórí social media yìí. Rabbit mi méjì ni mo máa rà, màá sọ̀kan ní Muhammadu, màá sọ̀kan láláwù. Àwọn tó yẹ ká máa fi wé Àláwù àti Muhammadu yẹ, kì í ṣe bí Ọ̀nìrìṣà. Ọ̀nìrìṣà ju gbogbo yẹn lọ. Bọ́tẹ́ lè fi irú bàbá ńlá kú bàbá àbúrò ìmọ̀ yìí. Ẹ ṣé bàbá mi, Ẹyẹ ayé kò tọ́ tó máa ń kọrin yẹn, ẹ mọ̀ láàárọ̀ kéèyàn kó máa gbórin ẹyẹ yẹn, very ó máa wà sweet. Àwọn nǹkan tèmi like as pet nìyẹn. Mo dẹ̀ máa rà. Mo máa pè kan ní Jubri, màá pè kan ní Aláwù, màá dẹ̀ pè kan ní Muhammadu. Orúkọ àwọn pet mi nìyẹn. Màá gbé, tí bá ti rà, màá wá gbé wá, màá fi wá hàn yín, màá fi wá hàn yín lórí social media. Àwọn nǹkan tó yẹ kẹ́ máa fi wé Àláwù nìyẹn. Ẹ má fi Ọ̀ọ̀ni wé àlá. Igi mú jìnnà sórí. Ẹ wo òun kọ ribiribi tọ́ọ̀nì tọ́ọ̀nì ń ṣe nà. Ẹ wo bó ṣe ń gbé àwọn rúnmọlẹ̀ ẹ̀ga. Àláwù wá báyé wọn jẹ́ ni torí ìwà burúkú. Ìtorí ẹ̀ ní everywhere tó bá wọ̀, tí ẹ̀sìn Islam bá wọ̀, ayé wọn máa ń bàjẹ́ ni, including ilẹ̀ kóòtù òjìrè. Ṣùgbọ́n àwọn ò ní gbà. Now, àbúrò yìí mọ́ wá ń fi bàbá ńlá kú bàbá ẹ̀ tó lọ jí, tó lọ jalè, tó lọ kó àwọn èèyàn lẹ́rú. Ó wá ń fi wé wá ní ẹ àwọn bàbá ńlá kú bàbá òun nígbà yẹn tí wọ́n lọ kó àwọn èèyàn lẹ́rú, ṣáwọn òkóyàn lẹ́rú ọ̀kọ́ ẹrù. Ó wá ń fi yẹ defend Muhammadu. You see how intelligent àbúrò yìí mọ́? Ṣe ti rí pé àbúrò yìí mọ́ ó ti ní skoy skoy? Ẹ rí pé kò wá òkè.
Tí Olúwo bá lọ jagun.
Dámi lóhùn, kì í ṣe kó túmọ̀ sí pé.
Ẹ òkè jẹ́ dáadáa. Olúwo lọ jagun lọrin sìn gbàtọ́ jagun tán, Olúwo wá kó kẹ́tẹ́kẹ́tẹ́.
No, ọ̀rọ̀ Olúwo kọ́. Olúwo, àmọ́ Olúwo wọ bí báyìí. We are not talking of Olúwo yet.
Ṣé ń gbọ́?
So a sọ̀rọ̀ Olúwo ń bí báyìí.
Another person, ẹ ṣe, ẹ ṣe jàre bàbá mi olówó Èkó. Another person tún lè fi wé Muhammadu. Wèrè, ẹ mọ̀ pé nǹkan tó bá jọ òun la fi ń wé òun. Wèrè bíi Muhammadu náà, ẹ lè fi wé Muhammadu bí Olúwo yẹn ń sìn. Ẹbí kò ń ṣe Olúwo, Rashidi, ẹ lè fi wé Muhammadu. Òun ni olówó Èkó try láti sọ́nbì tí ó ń lẹ́nu bébébébébé tí ò jẹ́ kí olówó Èkó sọ̀rọ̀. Ẹ máa gbọ́.
Àti sọ̀rọ̀ Olúwo. Àníṣe àwọn baba ńlá wa.
Jẹ́ kẹ́mi dá ẹ lóhùn, jẹ́ ń dá ẹ lóhùn. Gbọ́n nǹkan tó fẹ́ sọ. Mi ò fẹ́ kọ́ mú tí mo fẹ́ farabalẹ̀ dá lóhùn. Olúwo lọ jagun lọrin sìn. Olúwo wá kó ẹṣin.
Ọ̀rọ̀ Olúwo, there's nothing, we are not talking of Olúwo yẹn.
Olúwo àti Muhammadu náà bákan náà.
We are not talking of Olúwo yẹn. Ìrẹ́ olówó Èkó. À ń sọ̀rọ̀ Olúwo bí báyìí.
Mo lè give any example ìyẹn ò fún ẹ.
Rárá, má ìbéèrè mo béèrè lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá tí wọ́n bá lọ jagun láyé ọjọ́ yẹn, do they used to have captive or not? Kàn dá mi lóhùn, yes or no.
Ṣé gbọ́ nǹkan tó bí?
Mo lè fún ẹ lẹ́ní example.
Wọ́n ní ṣógun ẹ̀sìn. Ṣe ti gbọ́? Wọ́n ní ṣógun ẹ̀sìn ní, ogun ẹ̀sìn ni Muhammadu ń jà. Muhammadu ló wá fún wọn níwèé, ló sọ wí ló wá kò tí ì ṣèwé ń gbà yẹn. Lámbà ló ń fún wọn. Lẹ́yìn ìgbà tó lọ tán làwọn yòókù ẹ̀ ni wọ́n kówèé yẹn jọ. Lẹ́yìn ìgbà tó lọ tán, ìgbà tó wà láyé gan kò ṣèwé, torí illiterate ni, kò kàwé, kò lè kọ, kò lè kà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ó wà nínú àdìsí wọn. Ṣó ti yé yín? Now, àbúrò yìí mọ́ wá ń fi àwọn bàbá ńlá kù bàbá ẹ̀ ó lè toró lè ní gbogbo ìrandíran ẹ̀ pátá, ànábì lọ́ fi jọ, because nǹkan tó fi lè mú ẹ láti fi bàbá ńlá kù bàbá ẹ tó lọ kó ẹrù ẹlẹ́rù àtẹrù ẹlẹ́rù tó fi jalè, ó wá fi wé Muhammadu. So Muhammadu yẹn ló máa wá sọ fún èmi wípé ẹnìkan wà níbì kan tó ń pè ní Àláwù, pé anything tóun bá dẹ̀ ti ṣe, Àláwù fọwọ́ sí, so èmi gbọ́dọ̀ gbà á. Tí mo dẹ̀ ní brain tí Olódùmarè fún mi ní ọpọlọ tó ń ṣiṣẹ́. Ṣe ti rí pé àbúrò yìí mọ́ ó bá yé Muhammadu jẹ́ ń ta gbangba? Ṣe ti rí báyìí? Àbúrò yìí mọ́ pẹ̀lú gbogbo àwọn tó ń ké kiri, nítorí pé kí ni? Torí pé à ń ka Quran àti Hadith tó sọ̀rọ̀ ń pa Muhammadu, bó ṣe jalè, bó ṣe jí pátá, bó ṣe bókú sùn, bó ṣe bọ́mọ ìyàwó ọmọ ẹ̀, bó ṣe gba ìyàwó ọmọ ẹ̀, bó ṣe gbà á. Gbogbo ẹ̀ pátá là ń kà jáde fún yín nínú Kùránì yín àtàdíìtì yẹn. Wá fẹ́ kú gbogbo irọ́ tẹ́ ẹ ti pa fáwọn èèyàn látọdún yìí, torí pé àwọn tẹ́ ẹ parọ́ yẹn fún wọn ò ní privilege láti wo ìtumọ̀ nǹkan tẹ́ ẹ ń kà. Ẹ ráwọn àfa wèrè yẹn, wọ́n máa ka Kùránì yẹn lọ báyìí. Tó bá ìgbà tí mo wà ń kékeré, ẹ jẹ́ n sọ òótọ́ fún yín, and I'm not lying, I'm saying the truth. Ìgbà tí mo wà ń kékeré, táwọn àfa yẹn tó bá ka Kùránì yẹn lọ, tọ́ka lọ gbùù báyìí, tó bá wá máa tú, wá kọ̀ ra tú nǹkan kan, máa wò pé gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé mi gbà ẹ̀, máa mọ̀ pé ṣé gbogbo nǹkan tẹ́ kà ní Lárúbáwá yìí, ṣóun náà lẹ sáré tú sí nǹkan míì báyìí?
Nísìnyí ni mo ṣẹ̀ wá understand wípé ọ̀tọ̀ nìkan tí wọ́n máa ń kà ní Lárúbáwá, ọ̀tọ̀ nìkan tó máa ń tu. So ìtorí ẹ̀ mo ṣe challenge gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tẹ́ jẹ́ Ìsìlámù, tẹ́ ń ṣe Ìsìlámù, tí wọ́n bá ti ń preach fún yín, tó ti ń ṣe wáàsí wọn fún yín, ẹ mú biro àti pen, kẹ́ wá máa sọ fún wọn wípé, ẹ jọ̀ọ́ o, nínú bo la ti máa rí nǹkan tẹ́ ń sọ yìí? Mo challenge gbogbo ẹ̀yin àáfàá pátá, gbogbo ẹ̀yin ìmáàmù pátá, gbogbo ẹ̀yin ṣèyíìkì pátá tẹ máa ń preach Islam, tẹ bá ti quote verse kan lẹ́nu báyìí, ẹ sọ fún wọn, ẹ sọ pé Quran chapter 100 verse 10, kí àwọn tẹ́ ń kà á fún kí wọ́n lọ máa kà á. Eléyìí ò ń ṣe pé dẹ̀ǹsẹ̀ kẹ́ ẹ wá há nǹkan tí wọ́n sọ fún yín pé jẹ́ kẹ́ ẹ há sórí, kẹ́ ẹ wá compare, ẹ rí i pé kò lè bára mu. Ọ̀tọ̀ nìkan tí wọ́n ń ké fún yín ní Ìsìlámù ní Arabic, ọ̀tọ̀ nìkan tí wọ́n ń túmọ̀ fún yín ní èdè Yorùbá. Ibi tí wọ́n ti mú yín nìyẹn, bìkọ́ tó bá jẹ́ wípé bó ṣe ń tu fún yín ni, tipẹ́ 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 yẹ kẹ́ ti gbọ́ wípé anybody tó bá fi Ìsìlámù lẹ̀, kó pa á ni. Nǹkan tó dẹ̀ ń ṣe nìyẹn, nǹkan tí wọ́n ń ṣe nìyẹn fún ìyá ọlọ́ṣun tó sáré kúrò jìnnìjìnnì. Nǹkan tó fẹ́ ṣe fún Tani Ọlọ́run nìyẹn. Ẹ rí gbogbo oríṣiríṣi fídíò tí wọ́n tó jáde nígbà Tani Ọlọ́run, àwọn fúnra wọn, àwọn aláìní tìjú, àwọn olòṣì, àwọn wèrè, àlìfùfù wà lára wọn. Ó dìídì jáde ní, "Ah, ọmọ Tani Ọlọ́run yẹ, ah, ọmọ òun, ọmọ òun ò lè di Ìsìlámù o, ọmọ òun ní agídí, ó lóun lè bẹ̀bẹ̀ o, ṣùgbọ́n òun ò lè padà sí Ìsìlámù." Ẹ ti mọ̀ pọ́ mo òrìṣà ní Tani Ọlọ́run. Àwọn fúnra wọn ló fẹnu ara wọn sọ. Anybody onílé oní guy kan tó wá sórí orí TikTok, guy yẹn wé gèlè báyìí, ó wé gèlè, ó gbà tó wá tó wá gbé àwọn inú Quran lọ ti gbé sí ibi tó ṣèyíkì ló lóun jẹ o. Bó ṣe jẹ́ ṣèyíkì tó kò tí ì ka bẹ̀rí, wọ́n wá ní pé kó yá, kó máa kà á lọ ní Lárúbáwá. Bó ṣe ń kà lọ báyìí ló ṣe ah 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 ah, ọwọ́ ẹ̀ bá bọ́. Guy yẹn wá bẹ̀rẹ̀ sí ní confess pé, ah, òun náà òun ti ń wo ẹ̀sìn látijọ́ yìí, òun ti ṣe. Ẹ believe pé wọ́n lọ wá guy yẹn rí, wọ́n wá padà gbé wá sórí TikTok. Ibi tán threatening ẹ̀ dé, guy yẹn ṣẹ̀ṣẹ̀ wá yí ẹnu padà. Mi blame ẹ̀, because guy yẹn jẹ́ ká mọ̀ pé òun ò níṣẹ́ mi ju ṣẹ́ àfáà lọ. A béèrè lọ́wọ́ ẹ̀, a ní ṣe oníṣẹ́ mi ju fẹ́ àfáà lọ? Àwọn èèyàn kan gan lórí TikTok, wọ́n ti ready láti establish ẹ̀ pé kó fi iṣẹ́ àfáà yẹn lẹ̀, kó lọ́ọ́ máa ṣiṣẹ́ gidi. Ṣùgbọ́n ìgbà táwọn wèrè àfáà yìí tí wọ́n gbà mú, wọ́n padà gbé wá sórí TikTok, wọ́n ti threaten lé ayé ẹ̀ pé àwọn máa pa. Muhammadu ló fi sí wọn lọ́wọ́ pé anybody tó bá ti fẹ́ fi Islam lẹ̀ o, ẹ̀ pa ni straight. Bọ̀ torí pé ilẹ̀ káàárọ̀ oòjíire tí wọ́n wà, òun ni ó ló ń kọwọ́ ọmọ wọn báṣọ ni wọ́n ṣe lè máa ṣe gbogbo wèrè tí wọ́n ń ṣe nílẹ̀ Haúsá yẹn. Ẹ jẹ́ ká ka Kùránì díẹ̀ ká tó máa lọ, a máa lọ tán sìn. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi polówó oògùn agbára àwọn baba ńlá bàbá wa, oògùn ìbílẹ̀, àwọn àìsàn tí wọ́n ti sọ fún yín pé kò sí solution, àbá àìsàn tó ti fẹ́ mú ẹ̀mí ọ̀tá yín lọ, tẹ́ ti try try try, àwọn àìsàn gbàǹkọ̀gbàǹkọ̀ bí àwọn àìsàn jẹjẹrẹ, àwọn àìsàn tó jẹ́ wípé wọ́n ti sọ fún yín pé ẹ máa wà ní orí oògùn títí ayérayé ni. Ìpìlẹ̀ ọ̀rọ̀ fi opportunity sọ fún yín pé aláwọn bàbá wa tí wọ́n ní nǹkan táwọn bàbá wọn gbélé wọn lọ tó dẹ̀ ń ṣiṣẹ́, táwọn èèyàn dẹ̀ ń jẹ́rìí sí. Anybody tó bá ní àìsàn kankan tó ti ròpin nílé ayé ẹ̀, àbọ̀ ṣẹ̀ṣẹ̀ detect ṣẹ́rí, tó bá ṣẹ̀ṣẹ̀ detect ló dáa jù. Tó bá ṣẹ̀ṣẹ̀ detect àìsàn yẹn, òun ló dáa jù. Mi ní parọ́ fún yín. But tó bá ti wọ ara tẹ́tí ń gbọ́ stage 4 kìíní kan, stage kìíní kan kìíní kan, kò sí nǹkan táwọn irúnmọlẹ̀ ò lè ṣe o. Ṣùgbọ́n tó bá ti dé stage yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti bàjẹ́ nínú ara, ó ti di nǹkan tó máa gba sùúrù, tó jẹ́ wípé ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ detect lára ẹ̀ títí ẹ̀, ó lè má ju 2 weeks lọ tó máa fi lọ. Màá ṣe another video lórí ẹ̀. Ọmọ tí mo gbé wá síbí báyìí níjọ́ ẹ̀, tẹ́ bá rántí, ọmọ tó sickle cell, tí ó sọ wípé tí wọ́n bá ń yọ, tó bá ń dress ẹsẹ̀ òun, pé ọyún tó máa ń yọnú ọyún pọ̀ máa ń kúnnú ke inú páànù báyìí, ẹsẹ̀ ti gbẹ. Tẹ́ bá rí ẹsẹ̀ ń sìn ẹ̀ ní believe. Màá ṣe another video lórí ẹ̀. Lára àwọn oògùn bàbá wa nìyẹn. Láti ìgbà tó ti ń ṣe, kò dẹ̀ sọ fún mi pé òun ní crisis SS tó ń ṣe.
Sọ fún mi pé òun ní crisis ìgbà tó ti ń lògùn yẹn, kò sọ pé òun ní crisis SS yẹn mọ́. So agbára àwọn bàbá ńlá wa nìyẹn. Anybody tó bá wà interested, bóyá ẹ̀ ń go through anything, ẹni àìsàn kan tẹ́ ti lose hope àbí kinní kan, ẹ wá sórí DM lórí Ìpìlẹ̀ Ọ̀rọ̀ kejì. Màá send link Telegram mi sí yín, ẹ lè bá mi sọ̀rọ̀ through Telegram. A máa parí ètò yìí, a fẹ́ ka Kùránì. Ẹ dẹ̀ mọ̀ pé tá a bá ti fẹ́ ka Kùránì, a gbọ́dọ̀ wé láwàní. So ẹ má bínú, eléyìí ò fi bẹ́ẹ̀ tó ọ̀pá mẹ́, kò tọ́pàá mẹ́ 12, torí ọlọ́pàá 12 ni wọ́n máa ń wé. So ẹ mọ idiot yẹ tó ń ṣẹnu gbọ̀gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ yẹ, tó ń pèrè ẹ̀ ní Làbíbù, Làbíbù Lágbàjì, olóòórùn tó bá ń ṣe gbogbo ẹ máa yan sí, gbogbo ẹ máa ṣe sìn, olóòórùn burúkú. Àwa máa mú kinní yẹn báyìí, a máa fi inú báyìí. Ah, mo máa kàn wọ́n pé gáyìí máa rùn gan o. Ẹni tó bá rọra lọ jókòó síbi tó wà báyìí, ẹni yẹn ó máa wò. Irú èmi yèmí tiẹ̀ o, èmi mi mọ bọ́, mo máa ń gbóòórùn bí olóyún ni. Tí n bá lóyún ló máa ń wọ̀ sí jù. Bẹ́ẹ̀ ṣe wà, ẹni tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, tó bá ní body odour báyìí, ara mi ò ní balẹ̀. Káwọn àwọn orú èèyàn tó máa gbérú adúrú ẹrù yẹn sórí, á wá máa sọ̀rọ̀, á máa làágùn, á máa làágùn ní ẹsẹ̀, á máa tún máa ṣe bọ̀jọ̀bọ̀jọ̀. Ah, àyàmà gbà mí báyìí, tí bá ń wo fídíò ẹ̀ báyìí lórí íńtánẹ́ẹ̀tì báyìí, ẹ̀ mo máa ń fẹ́ lè bì, máa wò pé ah, bọ̀bọ̀ yìí dirty, ó dirty. So ẹ jẹ́ ká ka Kùránì ká fi kẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ jẹ́ ká ka Kùránì inú gbogbo nǹkan tá à ń sọ, kó má dàbí pé à ní evidence kankan, kó má dàbí pé àgbẹ̀ ń bo mo kọ́ síná, kó má dàbí pé àgbẹ̀ evidence kankan wá. Gbogbo ẹ̀ ni mo kọ́ lẹ̀ o. Bọ́lá ń jẹ́ n rí pépà tí mo kọ́ sí, mò ń bọ̀ o. Gbogbo ẹ̀ lákọ́lẹ̀. Ó dàbí pé mo ti mú pépà ẹ lọ síta. Jẹ́ ẹ fún mi. Ókè, ó wà níbí, mo ti rí. Ẹ jẹ́ n ka Kùránì, ẹ jẹ́ ka Kùránì ká fi kẹ́sẹ̀ ń lò. Èsèmi láyì, àwùsùbí láyì, àwùsùbí láyì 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 ló pọ̀ jù nínú ọ̀rọ̀ wọn. Láyì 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 náà ni irọ́, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, according to irọ́ lásán, àràbù level according to Benilin. So ẹ jẹ́ ka ẹ̀sìn wọn. Mo fẹ́ eléyìí, mo fẹ́ kà á fún yín wípé kẹ́ bá lè mọ̀ wípé ẹ̀sìn burúkú ni ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam kò mú ìrẹ́pọ̀ wá, kò mú ìfẹ́ wá, ìyapa ló mú wá. Gbogbo wérewère, gbogbo òṣì tí gbogbo àwọn àfáàyè, àwọn ṣèyíkì wèrè, àwọn ìmáàmù wèrè kiri tó ń ṣe lórí social media yẹn, nǹkan tí Islam gbé fún wọn nìyẹn. Kì í ṣe ẹ̀sìn àlàáfíà bó ṣe máa ń sọ. Ṣe understand? So gbogbo nǹkan tí mo sọ kò ní da kí wá ṣàdúró ètò yìí ká má ka Ìsìlámù, ká má ka Kùránì. Kùránì wèrè wọn tó máa ń pè lálápọ̀nlé, alápọ̀nlé wèrè wo ṣáwọn arábìkì wọn mọ̀ nǹkan tó jẹ́ alápọ̀nlé. Ẹ lọ bá ṣí Kùránì yà wá ṣèyí ìpìlẹ̀ ọ̀rọ̀ táwa bá ti ń ka, tá ń ṣe wáàsí fún yín, àwọn ọmọ quote Kùránì fún yín. Àwọn èsè àwọn ṣèyíkì wèrè bí ẹlẹ́nu ńlá tó lanúlẹ̀ síwájú mi lọ́ọ̀kan yìí, àbí irú àwọn Làbíbù Lágbàjì, àbí irú àwọn alábòsí akéwùgbà góòdù. Àwọn èsè irú àwọn ìmáàmù wa ṣe àwọn ṣèyíkì ìpìlẹ̀ ọ̀rọ̀ táwa ti ń ṣe wáàsí fún yín, àwa máa ń ka Kùránì, táwọn fi Kùránì. Mo ti sọ pé táwa ti ń ṣe wáàsí fún yín, ẹni kọ́ máa fi Kùránì fàásì, kọ́ máa fi support rẹ̀. Ẹ bá sí Kùránì yín sí Quran chapter 9, Quran chapter 9 verse, Quran chapter 9, mo ń bọ̀ o, verse 23. Quran chapter 9. Ẹ sí ẹ bí ṣe ẹni mọ ẹ mọ sí o, kó má dà pé èmi láìkírọ o. Quran chapter 9 verse 23. Ìbẹ̀rẹ̀ ti mọ̀ wípé Ìsìlámù ò mú rẹ̀ pọ̀ wá, ìjà ní Ìsìlámù ń wá, ikú ni wọ́n mú wá, rédèrèdè rándanrandan ni wọ́n mú wá. Ẹ bá ẹ jẹ́ afẹ́ ẹgbọ́n sókè, ẹ máa gbọ́ o, ẹ má bínú yìí ní interpreter, ẹ máa manage ẹ bẹ́ẹ̀. Èmi nu o, ṣèyí kìpìlẹ̀ ọ̀rọ̀, èmi nu. Ẹsẹ̀ ẹsẹ̀, ẹ bá tẹ love and like, ẹ bá sí ẹ. Tí wọ́n bá ti ń ka Kùránì fún yẹn ní ọmọ fún yín verse bí ṣèyí kìpìlẹ̀ ọ̀rọ̀ ti ń fún yín ní verse ẹ̀ báyìí. Ó ní all believers, ó ní ẹ̀yin onísìlámù, ẹ̀sìn òsì, ẹ̀sìn ránù, ẹ̀sìn àdánù. Ó ní do not take your parents. Ó ní ẹ má mú òbí yín. Ṣẹ́ǹgbọ́n, òbí tó bí yín, tó gbé yín fún oṣù 9, láìlà, tó gbé yín fún oṣù 9 sínú yín fún oṣù 9. Ó ní do not take your parents and siblings as trusted allies. Ṣé.
Ṣé ń gbọ́? Ó ní ẹ mọ̀ mú àwọn òbí yín àtàwọn ẹ̀gbọ́n àtàbúrò yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Inú Kùránì ló wà o. Ṣé ń gbọ́? Tẹ̀rẹ́ sí òfò, ẹ̀sìn àdánù, ẹ̀sìn eré ibú. Ó ní if they choose disbelief over belief, ó ní tí wọ́n bá ń ṣe nǹkan míì lẹ́yìn ẹ̀sìn òfò ìsìlámù, ẹ̀sìn àdánù, ẹ̀sìn òṣì, ẹ̀sìn ránù, ẹ̀sìn tó mú kú wá, ó ní tí wọ́n bá ń ṣe nǹkan míì, tí wọ́n bá láwọn ò ṣe ìsìlámù, bí ìpìlẹ̀ ọ̀rọ̀ ṣe ṣe ìsìlámù ń sìn, ó ní tí wọ́n bá sọ pé àwọn ò ṣe ìsìlámù, bírú àwọn Kìrìsìtẹ́nì àbáwọn any other religion, pé tó bá ń ṣe nǹkan míì tí wọ́n tó bá láwọn ò ṣe ìsìlámù, ó ní ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́. Ṣe ti rí pé sí òfò ní ìsìlámù? Ẹ ti rí pé sí àdánù, ẹ̀sìn ìyà òun ní ìsìlámù. Ẹ ti rí báyẹn. Ó ní and whoever of you does so, ó ní ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, ṣe ti gbọ́? Ó ní ẹnikẹ́ni nínú yín tẹ́ ẹ̀ bá mú àwọn èèyàn yín lọ́rẹ̀ẹ́, àwọn ìyá yín, àwọn bàbá yín, àwọn ọ̀rẹ́ yín, àwọn àbúrò yín, àwọn tẹ́ ẹ̀ bá ti mú wọn lọ́rẹ̀ẹ́, tẹ́ ẹ ti kọ̀yìn sí wọn torí ẹ̀sìn òfò yín yìí, ó ní they are the true, ó ní no, ẹ máa gbọ́ ní and whoever of you does so, okay, ó ní anybody, ẹ jẹ́ n túkà, ó ní and whoever of you does so, ó ní anybody inú yín tẹ́ ẹ bá fi lè mú ìyá yín àbí bàbá yín àbáwọn àbúrò yín àbáwọn ẹ̀gbọ́n yín lọ́rẹ̀ẹ́, tẹ́ ẹ sì jẹ́ ìsìlámù. Ṣé ń gbọ́? Ẹ̀yin onísìlámù mò ń bá wí o. Ẹ̀yin onísìlámù, ẹ máa gbọ́ o. Quran 9:23 ló sọ bẹ́ẹ̀, mi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ó ní ẹnì kankan nínú yín tó bá fi lè mú ìyá yín àbí bàbá yín àbábúrò yín àbẹ́gbọ́n yín, tó bá fi lè mú lọ́rẹ̀ẹ́, tẹ̀sílẹ̀ ń ṣe ìsìlámù, ó ní they are the true wrongdoer. Ó ní aláṣìṣe nìyí. Lọ́ìlọ́ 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 lọ́ìlọ́. Ṣé ti gbọ́? Lọ́ìlọ́ lọ́ìlọ́. Ṣé ń gbọ́? Ẹ̀ ń gbẹ́sìn wèrè. Ẹ ti dìyàn mú ṣe kọ́lẹ̀. Ẹ já kàkùn sí ká tó mọ́ ọ lọ. Ẹ wá lọ sí Quran chapter, mo ń bọ̀ o, Quran chapter 12, Quran chapter 12 verse 2. Òun la fi ka ètò yìí ńlẹ̀. Ẹ wo ibi tí wọ́n ti ń contradict ara wọn, àwọn wèrè. Ẹ wá wo ibi báyìí lọ ti ń contradict ara wọn, àwọn eléré ibú, àwọn bàṣẹ̀jẹ́ obì tí ń so lẹ́ẹ̀rùn, àwọn akótilétà, àwọn ọmọ àlè, àwọn ẹrú, ẹrú àràbù, ẹrú lásán lásán, àwọn olè torí owó, torí ìjẹkújẹ. Ẹ máa gbọ́ o, mo ń bọ̀ o. Quran, mo ń bọ̀ o. Ẹ máa gbọ́ o. Inú ìwé wọn láti kà ti sọ fún yín, tó bá ti fún yín báyìí, ẹ jọ̀ọ́, ẹ bá gbé jáde. Ẹ jọ̀ọ́ àfà hánà kúmù láì, ẹ sọ hánà kúmù láì àfà, ẹ jọ̀ọ́, ẹ bá gbé. Níbo ni ó wà? Níbo ló wà nínú Quran? Nǹkan tẹ́ mọ̀ sọ fún wọn nu. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Ah, irọ́ ìsibẹ̀ ń mò ń bọ̀ o. Ẹ ó dán o, ẹ ní sùúrù o. Ẹ mọ̀ káwá ṣe bẹ̀rẹ̀ ṣe kò yí sí àwọn nǹkan tí wọ́n lọ fi 12 years ni wọ́n fi ń wéèsì ilé ayé wọn, tó fi lọ́ ń ka ìsìlámù, tó fi lọ́ ń ka Arabic 12 years. Ọlọ́mọdé ń ṣòfò. Ẹ̀hẹ́, òun náà ni Quran 12 verse 2. Ẹ má jẹ́ ọlọ́mọ jẹ́ fàsìkò ayé mi ṣòfò, wá lọ fi 12 years, 10 years kó ṣì èdè lédè. Ẹ máa gbọ́ o, ibi tó ti mọ́ ń contradict ara wọn. Ó ní indeed, ó ní nítòótọ́. Ṣe ń gbọ́? Torí àwọn ọmọ Ìlọrin tí wọn ò gbé ìbò ni mo ṣe interpret ẹ̀ o. Ó ní indeed, ó ní nítòótọ́, we have sent it down as Arabic. Ó ní a ti sọ̀wé yìí kalẹ̀ gẹ́gẹ́ bí èdè Àràbù. Ṣe gbọ́ àbẹ́ gbọ́? Àbí tí ń dùn yìí? Lọ ìlọ̀ lọ ìlọ̀ ìlọ̀ lọ̀. Ṣe gbọ́? Ah, ẹ jẹ́ n túkà fún yín bóyá kò yé yín. Kùránì chapter 12 verse 2, ẹ lè kà, ẹ lè kọ́lẹ̀ tẹ́ ẹ bá délé kẹ́ẹ̀ka. Ẹ mọ̀ gbọ́ o. Ó ní indeed, ó ní ní tòótọ́, we have sent it down as Arabic. Ó ní a ti sọ ọ́ kalẹ̀ pẹ̀lú èdè Àràbù. Quran, ó ní ìwé wèrè tó ń gbé kiri, so that you may understand. Ó ní kó bàa lè yé yín. Ẹ dákun, ṣé na we you go understand? Ṣé ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire ni wọ́n sọ ìwé wèrè yìí kalẹ̀ fún ní Arabic kó bàa lè yé yín? Ṣe gbọ́ Àràbù? Ṣé ẹ gbọ́ Àràbù? Àbí ṣé àwọn ẹ fẹ́ bá Elédùmarè ọba tó dá yín sọ̀rọ̀, ẹ máa nídìí láti kọ́kọ́ lọ kọ́ Àràbù? Ẹ lo use your brain, man. Come on. Àwọn ọmọ aládé, àwọn ọmọ intelligent, àwọn ọmọ tó àwọn ọmọ aládé, a máa ní brain, a máa ń smart ju gbogbo wèrè yìí lọ. Ó dà pé ẹ̀jẹ̀ Fúlàní ti dàpọ̀ mọ́ a lot of ẹ̀jẹ̀ àwọn ọmọ aládé, torí ẹ̀ làwọn èèyàn ṣe lo brain wọn mọ́. Kùránì ló sọ bẹ́ẹ̀, Quran 12 verse 2. Ó ní a ti sọ ìwé ìkalẹ̀ fún yín ní èdè Àràbù kó bá lè yé yín. Ẹ dákun, ṣé èmi ni wọ́n bá wí? Èmi ọmọ ìlú òkè, ṣé èdè Àràbù la máa ń sọ nílùú wa? Ṣé èdè Àràbù là ń sọ nílùú wa? Ṣé èmi ni Àláwù ń bá wí, àbẹ́mi ni Muhammadu ń bá wí ń bì? Torí òun ló sọ pé Àláwù sọ bẹ́ẹ̀, ẹ̀rẹ̀ kóun náà làláwù tó ti yé yín. So ẹ jẹ́ ká stop ń bí, kí má kárí yín mọ́ pé show yìí ti lọ gan. Ah, àwọn wèrè ń try nínú AC ọmọ làágùn pẹ̀lú ẹrù wèrè bí lè ṣe light tó. Ẹ wá compare pẹ̀lú mosquito net tí wọ́n máa ń wéyẹ more than 12 years ní kíní yẹn. Ẹ wá ẹ wo, imagine bó ṣe máa rùn. So ẹ̀yin tèmi, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àdúró tì. Mo dúpẹ́ pé ẹ bá mi share show yìí. Mo dúpẹ́, like and share. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ bá lọ sórí ọ̀dọ̀ Benilyn, ẹ bá like page, ẹ bá máa comment dáadáa síbẹ̀. Wọ́n ti report ẹ. Èyí tó wá wà lórí TikTok, wọ́n ti bring ẹ̀ down. Ibi tẹ́tí máa mọ̀ pé wèrè làwọn àfáà yìí nìyẹn. Wọ́n ti bring ẹ̀ down. Tẹ́ ẹ bá mọ̀ pé nǹkan tẹ́ ẹ gbé dání ṣò fún yín sẹ́ẹ̀, ẹ nídìí láti convince àwọn èèyàn. Ẹ̀yin ẹ̀ kàn sọ̀rọ̀, ẹ jẹ́ káwọn èèyàn make decision. Ìgbà tẹ́ tí ń ṣe tiyín láti jó ìjọ, àwọn oníṣìṣú ò sọ̀rọ̀, wọn ò ṣe kinní kan bẹ́ẹ̀ lílì kọ̀ rọra gbórin kékeré kan jáde, sáré lọ bring page ẹ̀dá. Ẹ lọ bá wa lọ sórí TikTok, ẹ lọ bá wa follow Benilyn. I am Benilyn ní new page wọn báyìí. I am Benilyn. Ẹ lọ wá lórí TikTok, ẹ bá wa follow. Ẹ tí ì rí nǹkan kan sórí ìwà àbúrò ìmọ̀ ẹlẹ́nu fífẹ̀ tó lanu yìí. Lọ bèrè mi lọ́wọ́ àlìfùfù. Kàn lọ text, kàn lọ sọ́dọ̀ àlìfùfù, kó lọ type, kó lọ sí DM ẹ̀, kó sọ pé ta ni ìpìlẹ̀ ọ̀rọ̀ tí n bá dójú lé ẹ. Ah, mo busy, Ọlọ́run, mo busy lẹ́nu ọjọ́ 3 yìí ní gbogbo nǹkan tí wèrè ara yín ṣe. Tí bá make up mind mi pé mo fẹ́ follow ẹ, ah, ààrẹ àgbọ̀n sórí preaching tó máa ń preach, ibẹ̀ ni màá ti máa ba yí ẹ̀ jẹ́. Inú nǹkan ọ̀rọ̀ tó bá ń sọ ni màá ti máa mú jáde, torí mo ti read ẹ psychologically. Mo rí pé you are a dumb person. Ò ní làákàyè bó ṣe wáyé. Ọmọ Fúlàní ni, ò kì í ṣe ọmọ Yorùbá. Yes, I can say it authoritatively. Ọmọ Fúlàní ẹ. Tó bá jẹ́ kí n bínú bí mo ṣe ṣe fún àlìfùfù, títí ẹ máa worse ju àlìfùfù lọ. But gbogbo yín, ẹjọ́ la wípé lọ́wọ́ tí mo wà yìí, mo kàn busy díẹ̀, but ẹ má worry, mo tó màá tó wà less busy. Tí bá mú orókùn ẹ, tí bá mú orókùn ẹ, nǹkan tí ànábì tó ń fi kíní ẹ̀yẹ ṣe, tó fi ń ṣe yẹ, wọ ò ní rí fi ṣe, ò ní rí fi ṣe. Ó máa gbù ẹ́ gidigidi. Ibi tó ń bá bọ̀dé pẹ̀lú gbogbo irọ́ wèrè tẹ́ ń pa. Tẹ bá wà sure of ara yín, tẹ bá mọ̀ pé nǹkan tẹ gbé dání dá yín lójú, ẹ yé attack page oní page. Ẹ fi page oní page sílẹ̀. Jẹ́ kí gbogbo wa kájọ dálẹ̀ ká ṣùṣà. Ẹ jẹ́ káwọn èèyàn make decision fúnra wọn. Àwọn èèyàn lọ́pọlọ, ẹ jẹ́ kí wọ́n make decision wọn fúnra wọn. Don't force people. Ẹ̀yin wèrè, olè, amukumẹ́kọ̀ọ́, ọ̀bàyéjẹ́ rádaràda yìí, nonsense concability. Ẹ ṣé jàre, ẹ̀yin tèmi. Àníri jù báyìí lọ ní èní láṣẹ Èdùmàrè. A ti wọ trouser yìí náà. Bó jẹ́ ẹ̀kan lọ́sẹ̀, àmọ́ wa. Bó jẹ́ Sunday báyìí, àmọ́ wa. Ọjọ́ ìsinmi èmi mẹ́wàá, mo like oorun gan, mo máa ń sùn gan. Ọlọ́run fi oorun rọ̀ mí lọ́rùn. Tí bá sùn lọ́sàn-án, máa tún sùn lálẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ìyá ẹ̀jẹ̀ ń rọrùn ọ̀sán Sunday sùn, but kò sí wàhálà, torí pé mi jẹ́ ọmọ ọkọ Yorùbá.
Mi ń ṣe ọmọ àlè bíi tiyín, mi ń ṣe ọmọ ìrankíran, ọmọ olè, ọmọ captive. Ẹni tó ń pariwo captive, captive, tí wọ́n lọ kó ẹrù ẹlẹ́rù torí pé Muhammadu jalè, ó wá ń wá justification wèrè fún. Màá wá fi Sunday mi yìí, màá wá filẹ̀ fún gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún wèrè kiri. Èmi ò dẹ̀ ní máa dá any stupid non-entity people lóhùn. Àwọn tí irú wọ báyìí tẹ́ ẹ ti ń ṣe àwọn èèyàn lọ́nà tó ti tẹ́ ti lè ro a lot of people tẹ́ ń ṣì lọ́nà dáadáa, ẹ̀yin ni màá máa pick yín. Nǹkan tí mo ṣe nígbà ta ni Ọlọ́run náà ni màá ṣe fún yín. Màá rọra máa pick yín sọ́wọ́ báyìí, màá máa pick yín sọ́wọ́ báyìí. Ẹ fẹ́ la. You never see anything in Ọba Solomon's voice. You never see anything. Ẹ̀hẹ́n, Benny Lin, ẹ ṣé bàbá mi Benny Lin. I am Benny Lin. Ẹ lọ follow ẹ lórí TikTok, ó wà ń bẹ̀. Ẹ jẹ́ ká build page yẹn. Àràbù level, irọ́ lásán ni. Ẹ jẹ́ ká jó ká tó lọ. Irọ́ lásán ni Àràbù level, Àràbù level ni. Ẹ jẹ́ ń lọ wò, ẹ jẹ́ ń lọ play ẹ̀ lórí kínní, lórí YouTube. Ẹ jẹ́ ká fi enjoy ara wa ká tó máa lọ. Irọ́ lásán ni Àràbù level, àṣírí wọn ti tú. Bẹ́ẹ̀ ní lè gbórin jáde, kò tí ì tó 2 weeks, ẹ ti sáré lọ bring fóònù ẹ, ẹ ti lọ bring page ẹ̀ dáhùn. Kí ló dé? Tó bá jẹ́ pé ẹ wà sure of nǹkan tẹ́ ń ṣe, ẹ kò ní bá yín lẹ́rù. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ ṣe ó sure, so ẹ tiẹ̀ ní ẹ ní fòyà pé kinní èèyàn gbórin jáde, kò tí ì gbé jáde, ẹ ti ń ké. Ẹjọ́ sáràbù level ká fi máa ṣe báyìí báyìí jàre. Ẹ irọ́ lásán. Àràbù level, Àràbù level, Àràbù level. Ẹ lọ bá wa wò lórí YouTube, ó wà lórí YouTube. Ẹ gbé sí continuous play. Ẹ Àràbù level. Irọ́, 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 àṣírí tú, irọ́.
Ẹyẹ máa ṣá wa lọ́gọ̀, ànábì tẹgbẹ́ wa yìí ò ní gbàlà.
Kò ní gbàlà o.
Ìlọrin yẹn tún lè tàn wọ́n ní gàlà.
Ọ̀n lè ráwà tàn.
Fáwùsà, èmi kọrin, ó lè pè mí ní jaya. Alágídí ni alákatakítí ni.
Alákatakítí ni yín.
Àwùjọ bíláì, ọlọ́ọ̀bá má jẹ́ ká jírí.
Ọlọ́run ajárí yín.
Àwa ti rí túmọ̀.
Ẹ̀yin wèrè.
Òṣèlú àdẹ máa máa táṣírí yín.
Àṣírí yín ti tú.
Gbogbo ayé ló ti mọ̀ wípé ẹlẹ́bọ Sáúdí ni yín.
Ẹlẹ́bọ Sáúdí ni yín.
Wọ́n ní Sáúdí láti wá, kí lágbolé wa níbẹ̀.
Àmọ́ ẹ má jẹ́ ń play ẹ̀ tán, ẹ lọ wò lórí YouTube. Wọ́n ní Saudi láti wá, àlágbolé ń Saudi. Àwọn Saudi ò mọ̀já aláya bàbá ńlá kù bàbá yín rí. Ẹ lè trace ìran yín, kẹ trace ẹ̀dẹ́ Saudi. Ẹ̀yin ànẹ́wà ṣọ̀pù tẹ́ ń clinch mọ́ àwọn àràbù, wọn ò mọ̀já aláya yín rí. Tẹ́ bá tún lọ sí Mẹ́kà náà, wọ́n á ba ayé yín jẹ́ náà ni. Wọ́n tún máa dá yín padà lẹ́yìn owó iyebíye tẹ́ tẹ́ náà. Ẹ̀yin inferiority complex bombastic element people yìí, wọ́n jẹ́ nsọ òyìnbó tí mi tiẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, nonsense concability. Ẹ ṣe jàre ẹ̀yin tèmi. Ẹ ó dàbí kí n má fi yín lẹ̀, but wait, we got to go. So I'm going to choose 10 people, like I said. Come to Ìpínlẹ̀ Ọ̀rọ̀ Èkejì and drop I and drop your account details. I'm giving 10 people 5,000, five, mo ní $5,000. Elédùmarè ṣe mí bẹ́ẹ̀ o, kí n máa pín $5,000, ₦5,000 for 10 people fún owó data. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tí ìpínlẹ̀ ọ̀rọ̀, mo mọ̀ yín. Ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sọ́ mi, ẹ̀yin tẹ́ ń tẹ love and like ni mo sọ ní Nàìjíríà o. Ẹ wá kẹ́ wá gba 5,000. Mo lè má ṣe lè ní ẹ̀wọ̀n pé mo ti ó ti rẹ̀ mí báyìí, mo fẹ́ lọ sùn. Wọ́n ti dórun Sunday mọ́ mi lójú, so mo fẹ́ lọ sùn. So tí mi bá ṣe lè ní ẹ̀ títí ọ̀la, ẹ̀yin tẹ́ bá wá, the first 10 people, ẹ máa rí. So àníri jù báyìí lọ. Ẹ jẹ́ ká lọ continue yòókù lórí TikTok. Ẹ wá MS Bàbá Olówó Èkó, Àkànbí Ọlọ́ba, Àǹtí Múlíká ọ̀hún à ń bẹ̀. Ẹ jẹ́ ká lọ ṣe kí ni, ká lọ máa wo káṣírí wọn tó ń tú kó continue láti máa tú síbẹ̀. Ẹ jẹ́ ká lọ enjoy ẹ̀ ń bẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ire o. Have a lovely week ahead, torí weekend ti tán. Ẹ ṣé.